آمين.
Ọlọ́run wọlé àwọn bàbá kẹ́ àfa àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Sheikh Tajul Adabi.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé àwọn bàbá kẹ́ bàbá Alhaji àgbà.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé àwọn bàbá kẹ́ bàbá wọn oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé àwọn bàbá kẹ́ bàbá wa Lágége.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé àwọn bàbá kẹ́ bàbá Lágbàjì.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé àwọn bàbá kẹ́ gbogbo òkú tiwa náà.
رحمه الله تعالى.
Ó fi wá dórí ìmáàmù wa ní mọ́sálásí bàbá wa Gawan, bàbá tó bí àfábìlà méjì marílẹ̀gbẹ̀ẹ́ mi ní mọ́sálásí tí bàbá náà kọ́, ìmáàmù bẹ̀ jáde láago 7 alẹ́ yìí, ó kọ́ lọ́dọ̀ Ọlọ́run.
Subhanallah.
Ó jáde láyé níta àwọn inú ẹ̀yin tẹ́ ń gbààwẹ̀ ẹgbà dáadáa, ó lè jẹ́ pé the end tiwa náà ni. Ẹ̀yin tẹ́ ń gbààwẹ̀ ẹgbà pẹ̀lú bọ́lọ̀ tí ní àgbà, ó lè jẹ́ pé ìtẹ́mẹ̀rẹ́ ó witness gbẹ̀yìn náà làwọn nù ẹ̀. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀ fún bàbá wa ìmáàmù wa tí wọ́n jáde láyé láago 7, àfábìlà méjì ọba ti dé yìí nísìn, ìmáàmù mọ́sálásí bàbá rẹ̀ ló jáde láyé láago 7. Níjẹ́ òní Bukhari Musa parí tiẹ̀? Níjẹ́ òní wọ́n tó fẹ́ràn Bukhari Musa, níjẹ́ òní lọ́ parí tiẹ̀? Níjẹ́ òní wọ́n ọ̀tá mi tó sì wá ń gbọ́rọ̀ mi? Ọ̀tá mi ni bá nísìn bẹ́ẹ̀ ni mo ò bí da kọ́ mọ́ wá gbọ́rọ̀ mi, yóò sì wá ọ̀tá mi sì ní níjẹ́ òní lọ́ parí ẹ̀? Má bá mi sọ̀tá mọ́ kí n mo ṣe ń ọgbàyàwó ẹ̀ kó o bínú mi yìí mo ṣe kò yẹ kì í ṣe tuntun, o lè bínú mi tó rere tọ́lọ́run ṣe fún mi. Ìwọ ò ní níláárí ni kì í ṣèpè ẹnu kó ń bínú mi ni inú ó sì tún máa bí Ọlọ́run pé à mo ṣoore fún ìyàwó ẹ̀ òun ní bínú ta kí lọ bẹ́ẹ̀ ṣe ọ̀dà mo tún fọlẹ́ yìí kún oore rẹ̀ dá.
Allah.
Ẹ̀ ń jama ń jọ lápárí tiwa.
نعيمك في الدنيا نعيم محدد وعيشك فيها عيش ما سوف ينفد.
Gbogbo yóò tó lè ní gbogbo yóò tó lè kójọ, gbogbo òkè tọ́lọ́run ṣe fún ọ, gbogbo ìdàdá tọ́lọ́run ṣe fún ọ, gbogbo ń bẹ́ wa bọ́ lọ́wọ́ rẹ̀ ń jọ kaba yìí.
إذا كنت في الدنيا تروح وتقتدي وتسعى برشات المنى تتجدد. تذكر فإن الموت يأتيك فجأة.
Ògìgì ògìgì ní kú òde, ògìgì ni wọ́n gbọ́ igbó nulẹ̀ ẹnì kọ̀ọ̀kan wá pé yéé Ọlọ́run. Àwọn ẹlẹ́kẹ̀ẹ́ kí ló dé? Àwọn Alájí wọn làwọn Alájí dákẹ́ nísìn.
تذكر فإن الموت يأتيك فجأة.
Abẹ́ ẹlẹ́kẹ́ ńlẹ̀ kejì tí wọ́n ti gbẹ̀sùn tí wọ́n jẹ́ ń sáré tó pé ìyẹn wọ́n fẹ́ gún tí wọ́n wàá dà sùn nù.
La ilaha illallah.
Nítorí pé wọ́n kú wọn ò ní dá sùn nù, wọ́n ó ṣe iṣu wọn ní láàrin wọ́n sì gún yá. Kọ́dà wọn lè máa kí mọ́ra wọn, àní ẹ̀fàṣọ tẹ odó ń sàlẹ̀ mọ́jọ́ máa ṣe jìgó pàkó. Ẹ̀fàṣọ tẹ ń sàlẹ̀ kọ́ ọmọdún gbà yíkó wọ́n pé kò sí bá ti gùn yóò dùn ún. Wọ́n kọ iyán tí wọ́n máa jẹ, wọ́n ó bubẹ̀ kọ́dà ẹni ẹran ò tó pé alájíṣẹ́ ẹran ní tó wọ́n kò rọra pariwo. Àṣà àwọn obìnrin sì burú, àṣà wàá sọ̀rọ̀ àyíwò láti tún ṣe ọ̀dà àṣẹ ẹran tó. Ìwọ ti kú, tiẹ̀ ti ń bá ọ.
تذكر فإن الموت يأتيك فجأة.
Lọ́rọ́ tí lọ́mà ọmọ ìyá mi, ògìgì níkù rẹ, ògìgì lágbẹ̀kù rẹ, ògìgì lágbẹ̀kọ̀ jáde láyé, ògìgì lágbẹ̀kú léyìí.
تذكر فإن الموت يأتيك فجأة.
Bàbá wa dé tí kálukú bá pèsè ní ọ̀nà rẹ, wọ́n máa wo mọ́tò. Wọ́n ní ètò ẹsẹ̀ rà mí, òun náà dá kíní bò mọ́lẹ̀ mọ́.
Ìyàwó rẹ̀ ní ìlú eléyìí, àwọn ọmọ ní wọ́n lu eléyìí la ilẹ̀ wọ́n wàá fò sí parí ẹ̀. Gbogbo yóò ta níláyé bàbá kú tán, wọ́n pò sí sí ọmọ adámọ̀ pò sí sí ni wọ́n mọ̀ wọ àwọn ọmọ rẹ̀ wọ́n àkọ́bí ẹ̀mí wọ́n níbi òbólò ti dé. Èyí obìnrin tí ń ṣe lọ́ọ̀yà nù Ọlọ́run o. Tani ẹ̀mí ẹnu ẹ̀mí tó rí wọ́n pò sí sí ọgbẹ̀ yìí.
تذكر فإن الموت يأتيك فجأة.
Wọ́n pè wọ́n lọ́hùn yé ilé mi ọparí ilé ike tó sùn mẹ́jọ gbogbo wa náà la wá ìdá wá sí i ha fún wọn gbé jáde bẹ́ẹ̀ ni wọ́n ẹ bá àwọn ọmọ ti dé máa wọ́n gbé kó ń bẹ̀ wọ́n sìn ilé tí wọ́n ń gòkè tí wọ́n ń ta AC ta alákòóta ẹ̀sìn wá láti Japan wọ́n wọ kúrò nísìn. Yu'awwalu an karibi min kusuri musarabatin ila bayti turabi. Ẹ̀wọ̀n kan.
يحول
Yu'awwalu an qaribi min kusuri súdùnú wa.
يحولها
An qaribi min kusuri.
عن قريب من قصور.
Ẹ̀yin òkè wọn ni.
مسخرفة إلى بيت تراب.
فيصطب به ماجورا وحيدا أحاط به جيوف الاضطراب جنبه يؤول عن قريب من قصور.
يحول عن قريب من قصور.
Ọjọ́ kọ̀ríbì rẹ̀ ọ̀fà torí yáò ń bẹ wájú ráò. An qaribi min qusuri.
يحولها عن قريب من قصور.
Láìpẹ́ wọ́n wá wọ kó lórí òkè tó wà ní gbogbo ọkọ̀ kọ́ máa ṣe ráyìn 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 ẹnì kan tún dé wọ́n pé àwọn wọ́n pé àkọ́bí bàbá wọn ló dé ní ẹ̀gbọ́n bàbá wọn ní bọ̀ ní ah ah Allahu Akbar alájì ẹ̀ jókòó báyìí ná wọ́n wẹ̀ kú lọ́wọ́ ẹ̀wọ̀n kan mínísítà ni wọ́n ò pé mínísítà mọ́ àfihàn wáàsí wọn ò ní sọ pé wọ́n ń wẹ àfihàn wáàsí wọ́n ń wẹ̀ kú lọ́wọ́ balógun ọ̀sẹ̀lẹ̀ ń bẹ̀ mọ́ ọba ọ̀sẹ̀lẹ̀ mọ́ bákan ní ti ń bẹ lára àwọn ọba tó wọ́n bá ti kú tá a bá ti wẹ̀ wọ́n kò sóko mọ́ wọ́n ń wẹ̀ bàbá ọba kò sí bàbá ọba kan mọ́ wọ́n ń wẹ̀ kú lọ́wọ́.
يحولها عن قريب من قصور.
Àbọ̀ òzúrù ọlá wàá wọ̀ ìwà wọ́lú ankari ibi ńlá ìpẹ́ àwà wọ̀ kúò.
من قصور.
Níbi pẹ̀tẹ́sì rẹ̀ tó ọkọ́ tó ọmọ yọjú kálukú ayẹlẹ́gẹ́ ní ti ń wọ́ tó ń lọ láìka ni wàá máa bí ẹ ń lọ ní lórí pẹ̀tẹ́sì ní ti yẹjú àwà wọ̀ kú mbẹ̀. Nbọ́lá máa wá wọ̀ ọ lọ.
مسخرفة إلى بيت تراب.
Ọlọ́nu ọwọ́ adilé yẹpẹ̀ ó dilé yẹpẹ̀ àlù wákàtí kan o tá a fi gbé ọ síbẹ̀ tá a fi dapá kódò tá a fi ń fi ọ̀rọ̀ àti ewé tá a fi ń bọ̀. Àwọn ewé tí wọ́n ń já ní ǹjẹ́ ẹsẹ̀ ewé lásán ni bí wọ́n ti ń já ewé ni wọ́n fi ń pè ẹ má já ewé kalẹ̀ ẹ má já ewé kalẹ̀ nígbà wọn ń wẹ̀ lọ́wọ́ bóyá isa ẹ̀fọ́mọ́gì bí isa ti fòmọ́gì pẹ̀rẹ̀ tí ń jáwé ni ẹnìkan ní fòmọ́gì jọ tiẹ̀ náà bí kápẹ́ntà ti ń rẹ̀ pákó sọ́nà mẹ́fà ẹnìkan ní ọ̀rẹ́ tiẹ̀ náà télọ̀ ti rán sọ kú èmi ti rán sọ kú mi kalẹ̀ kì í ṣe pé wọ́n yẹ sẹ̀ máa sọ pé tèmi rè rán tán ni ti rán sọ kú mi tán bẹ́ńlẹ̀.
يحولها
يؤول عن قريبه من قصور يؤول عن قريبه من قصور bó ti mọ̀ ó dà sápò lọ́wọ́ àmọ́ kéwúké.
يحول عن قريب من قصور.
يؤول عن قريبه من قصور tíra pẹlẹbẹ báyìí ni.
يحول عن قريب من قصور.
Abẹ́lẹ́gẹ́ ẹ má jáwé kalẹ̀ mọ́ ewé tá à ń já tá a fi ń bọ̀bẹ̀ kí ni túmọ̀ yìí bá a bá ṣe òkú láì ṣewé ń bẹ̀ lọ́dọọdọ Ọlọ́run ewé tá à ń já ni ẹjẹ́ wọn ṣe tán tí wọ́n ti fẹ́ gbé bẹ́ẹ̀ ọ̀yẹ̀ wá jáwé àwọn ewé ni àwọn ọmọ ṣe la ilaha illallah ṣé ẹ ti fi bọ́ àwọn ń fọlọ́run mọ́ àwa fi ọ̀.
Gbogbo ọba ti wù ọ́ máa ṣayé, bọ́bá wù ọ́ máa jẹ tẹ̀lé mi pọ̀ mọ́ tiẹ̀, ọ́ pọ̀ níwájú Ọlọ́run. Bọ́bá wù ọ́ máa bà tẹ̀dẹ̀ ẹgbẹ́ rẹ jẹ́ torí pé o jù lọ, torí pé o ní tí ò ní. Ebi bí wọn náà ti ní tó wọn ò ní ní ẹ ìwọ náà bọ́bá tó ní jìnnà ọ̀rẹ́ tó ní tí wọn náà ní. Ìmáàmù lọ́nu ni wọ́n sì kírun bẹ̀ láàrọ̀ la. Nítorí pé wọ́n máa kí àsùbá bẹ̀ ni òsì o, yáa ń dà máàmù òkú kò sí wọn ó kírun o. Wọ́n ká sámú pẹ̀lú. Ìmáàmù sì ń bẹ̀ mí lójú kú. Wọ́n wá pé o ṣètò Ọlọ́run, Aláàjì dákun máa ṣètò Ọlọ́run. Àwọn oníbí ọ̀gbẹ́ ọmọ ṣètò Ọlọ́run. Mo fẹ́ lè pe rí àwọn tí ń bẹ ọ̀dà. Má ṣètò Ọlọ́run, kí ló dé tó ṣètò Ọlọ́run? Ebi ń ṣe tiẹ̀, ẹ ìwọ má ṣe tiẹ̀, ẹ pàdé ara yín. Ebíjọ́ kan náà ni, láàrin ìṣẹ́jú kan náà ni, a seconds náà ni. Nítẹ́lẹ̀ mi kú tí wọn mọ̀ ládùúgbò wọn kó kú. Wọ́n wá ń sọ lẹ́yìn tó lè wá ní a amali ti gbà fún ẹ, wọ́n gbé ń lọ kóṣù méjì báyìí, àdúgbò kan náà sì ni wọ́n wà. Sáyé náà lọ́wọ́ ọwọ́ kàkún tó bá wọn. Àwa kírun ọwọ́ ń wò wá wọn láyìlá bí ìpọ́ bá tiẹ̀ kọ́. À ń ṣètò Ọlọ́run òun wò wá wọn bí ìpọ́ bá tiẹ̀ kọ́. Àwa tá à ń ṣe àtúnbẹ̀ pé kó jẹ́ ọjọ́ tiẹ̀ kọ́ gbà. Ìwọ́tọ̀ wá ṣe ń kọ́ ọ̀làlàáfíà orí náà ọgbọ́rọ̀, ó lè rìn, ó lè sọ, ó lè gbọ́, ó lè jẹ, wọn ò nù ọ́, wọn ò fà ń tẹ̀tẹ̀. La ilaha illallah. Arọ tí ń fi àwọ̀ lẹ̀lẹ̀ tí ò lè rìn ń wọ́ ni. Wọ́n ti wá di àwọn kìnnìkan mọ́ gbogbo ìyá yẹn rẹ̀ torí kíbẹ̀ kọ́ mọ̀ máa bó. Kò lè rìn ní ń wọ́ rìn ni. Yóò sì rìn láti irú ìyá yẹn. Ó lè di àlè igi mọ́ tí ń wọ́ lọ bẹ́ẹ̀. Bọ́bá wúwọ́ báyìí o, yóò ti kété fún gbowó síwájú ẹ̀yin tẹ́ bá fún un. Kìí béèrè pé ẹjọ́ ẹ fún mi lówó. Ń wọ́ lọ ni. Bọ́bá wúwọ́ báyìí o, ike tí ó fi gbowó rìn yóò tún ti síwájú báyìí. Bọ́bá wúwọ́ báyìí o, yóò tún ti kéde síwájú báyìí. Ń kírun. Ìwọ tó wá dá kókè wá tó lè dùdé bó báyìí láàrin wákàtí mẹ́ta. Ìwọ wá bá wa kírun. Ọmọ táìmù tí wọ́n gbá bọ́ọ̀lù, ọmọ táìmù half time, ọmọ yẹni tí kóòsì bench, ọmọ yẹni tó sàsórí fíìdì. Bàbá wa bí ọkọ̀ ọkọ̀ Ọlọ́run ti jẹ́ ká ó kọ Ọlọ́run 18 fún akágbọ́. Ọ̀wáríkà sórí pọ̀ wáyé rí. Ká ó kọ Ọlọ́run fún wa tí ẹ̀ ka 13. Pé Al-Rahman, Al-Malik, Al-Quddus, As-Salam, Al-Mu'min, Al-Muhaymin, Al-Aziz, Al-Jabbar, Al-Mutakabbir. Ẹ̀wọ̀n kan. Àwa ni ọkà wa ń ṣépè. Àmọ́ gbogbo orin lọ́mọ ọkọ. Gbogbo orin kò sí ìtọ́ ọmọ ọkọ mbẹ̀. Múra gágágá. Katapila kòkè àfúnkìnrin kan lóko. Katapila kòkè àfúnkìnrin kan lóko. Àti gé àtọ̀pẹ́ tó bá fọwọ́ bá a ṣòro ni. Ojúbá ni rẹ mo gbọ́ ohun tí ò ń wí, etí mi ò di. Etí rí ó di kúrò láyé ni. Yóò di kúrò láyé òní gbọ́rọ̀ mọ́ tó èkó. Wọ́n ké Kùránì wo orí yìí wọ́n ha. Wọ́n bí wọ́n pa gbogbo nǹkan òrí dáhùn nípa ẹ̀sìn rẹ̀. Ẹni tí ń táwọn ìbá ń bẹ lára rẹ̀ tí ń bá tó rẹ́rìn, ayé rẹ̀ yìnrìn nù. Ayé rẹ̀ yìnrìn. Bàbá rẹ̀ ọmọ nípa Ọlọ́run, wọ́n tún wá bí òpè kalẹ̀, ìwọ náà tún wá mọ̀ nípa Ọlọ́run. Definitely ọmọ tí wọn náà bí, òpè ló bí. Òpè ló bí. Ìmáàmù lọ́lọ́. Àwa wọ kó òun lè pẹ̀tẹ́sì tó ọkọ tó ṣe mìnìgìdì oríṣiríṣi iná ní tàn bẹ́ẹ̀. Táàsì rẹ̀ wọ́n kó wá láti Spain ní lẹ́kùn rẹ̀ àfikọ́ fọwọ́ lé báyìí ní òtòsí. Ẹ̀rọ nǹkan. Àwa lọ gbé ọkọ ń bẹ̀, wọ́n máa di ọ. Òkúta o tó gàdàgbà gàdàgbà gbogbo aṣọ ló nínú wọdúrópù. Ọlásọ ti pati pàṣọ oní ti màláìkà gbogbo ẹ̀ ló ní oní ìtọ́ máa fi wọ̀ lọ́dún obìnrin. Wọ́n wá ọwọ́ kú tán, wọ́n wá ń béèrè aṣọ ọkú rẹ̀ ẹ̀ ní wọ́n lọ́wọ́ rà wá kí wọ́n sáré máa rán ọ wáyé rí ọ̀ràn aṣọ ọkú rẹ̀ kalẹ̀ ni.
Aṣọ kú mi bẹ́ẹ̀ nílé mo sọ bí ó wà fáwọn ọmọ àyíbá àmọ́ wọ́n rù mí dé báyìí pájú mo kú sí ni ọ̀nà mo kú sí ni mo kú lé náà ni aṣọ kú mi níwà mi. Wọ́n náà wọ́n mú ẹ máa fi dì mí ń lọ ń tèmi nù. Ọ̀wá ní gbogbo yìí ni àwa ló ní láàrí ọ̀njẹ́ ntọ́ fẹ́ ọ̀nà ntọ́ fẹ́ ẹnìkan gbàwẹ̀ bíi tèmi àti ẹ mọ́sálásí kan lọ́lọ́ dúró sí kò sí. Abẹ́lẹ́kẹ́ kò sí tí ó fi sínú àwọn ní di dandan. Ọwọ́ ara rẹ̀ dúró mọ́sálásí kan ó rí pé wọ́n gbé oúnjẹ dé ọ̀sán ọ̀rọ̀ tán ọgbó wọn ni ẹ̀fà wà lájì tán jókòó náà ọgbà mọ́mọ́yìn kan ọgbà ẹ̀kọ́ kan nítorí fi sínú wọ́n tẹ́ gbogbo ẹ̀ tí wọ́n. Alájà ní ayọ́bìnrin lápá adìẹ náà ń pẹ́ kó wá tẹ̀sẹ̀ eléyìí ibú ọwọ́ rẹ̀. Àwọn ọmọ bẹ́ẹ̀ lé ọjọ́ wọn jẹ rí adìẹ mọ́ ó tún borí adìẹ. Ìrìnà gbogbo gbádùn sínú àná. Sáàwẹ̀ nìkan lọ́wọ́ ní ọgbà ó ní kírun ni èéṣe tẹ́ ẹ dá sámú dáwọn tí ń kí èéṣe. Ásámú àkọ́kọ́ gbogbo ilẹ̀ ya wèrè sáfù kú oríṣiríṣi ó dọ̀. Èyí tó darí ibi iṣẹ́ tó sinra àti tó gbé pàtí lọ́gà kọ̀wé ó dé náà ó tó wo mi pàṣẹ ẹ̀mí wọ́n ti lọ ṣe kinní lọ́hùn ni tó sáfù wájú omi ètò ọwọ́ báyìí omi ìbú sọgbọ́n omi aláwọ̀ àkùbárù 25 ní lérí ìrún wákà méjì. Kí ló dé? Ẹ̀sìn yín ò yé yín ibi ẹ̀ ń lọ́nu ntẹ́ mú dání nù mo kọ́ 100 lé òfò ni mo ní mọ́tò ọgbà òfò ni. Ọlọ́run ò béèrè wọ̀nyẹn ibi tí rówó ló sílò wájú ẹ̀ kìlómítì ẹ̀sìn rẹ̀. Ma khalaqtul jinna wal ins illa liya'buduni. Ń wọ́n dá yín àtàlìjànú lásán ìdá yín torí eré illa àyàfi liya'buduni kẹ́ ẹ máa sinmi mo fi dá yín.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìmáàmù Gàwáàmù bẹ wájú Ọlọ́run báyìí.
بسم الله الرحمن الرحيم.
Níjó ń tèmi níjó ń tiẹ̀.
وما خلقت الجن والإنس إلا ليعبدوني.
Síbẹ̀ ni. Wọ́n dá yín lásán ẹ̀yin àtàlìjànú àfi torí kẹrì bá máa sinmi. Sọ̀wọ́ sí lọ́n. Ṣé bó ti ní àsìn ló ń sìn? Ṣé dáadáa tó ní àsìn ló ń ṣe? Sọ tọ́jú ìyá àti bàbá tí wọ́n sọ lọ́pọ̀ rẹ wáyé. Ṣé tí wọ́n ń jẹ ni? Ṣé níyà rẹ àti bàbá rẹ ń jẹ? Ṣé irú aṣọ dáadáa tí wọ́n ń wọ̀ ni? Ṣé ní bẹ lọ́rùn àlájà ní bẹ lọ́rùn àwọn Alájì? Àwọn onísàrò lẹ́yìn wa ní ẹ̀yin ẹ wá lu àwọn eléyìí kí ló dé?
وما
Wọ́n ṣètò fẹ́yìn ẹ wá gbọ́ wá sí ni. Ibo là ń lọ? Sẹ́rù bó ti yẹ kọ́ wà lọ́wọ́ á nì. Wọ́n fi irú rẹ̀ tọrọ ni àbí wọ́n pè wọ́n gbọ́n mọ́jà àbílú eléyìí. Èwo ló bá wáyé mbẹ̀? Jẹ́ àti wáyé rẹ̀ wíwáyé tó wáyé máa wò ó wájú báyìí. Kọ́mọ wa máa bóòlù ti ṣe. Èmi wáyé tèmi, ìwọ náà wáyé tiẹ̀. Níjọ́ tèmi ń bọ̀, Ọlọ́run lọ́nu ni. Ayé máa pé wù ọ́ ní ti dáadáa. Ìjọ wèrè pọ̀ láyé wọn kó máa rẹ̀ àwọn àfáà ṣe súná wọ́n ṣe súná wọn kọ́ lọ́mọdé àṣẹ lọ́mọ dáadáa àwọn àdìrọ́ wọn ní tó ká wọ àlùbáríkà Ọlọ́run wà rẹ̀ pé à eléyìí kò sí àlùbáríkà kankan yóò ya wèrè láyé ni yóò rí òun kú láyé ni kádàrà tiẹ̀ náà sẹ́mọ́lá ìrìn kí ẹni rí lórí roundabout yóò máa jẹun bẹ́ẹ̀ pátápátá ẹni bá lórí àtàn búrẹ́dì táwọn sọ bẹ́ẹ̀ yóò mú yóò sì máa jẹ wọ́n ṣe súnà tiẹ̀ náà àwọn máa mú jòkó lẹ̀ Ọlọ́run ti ṣàánú àwọn àfáà yìí ẹni ayé rẹ̀ dá àwa náà la ṣe súnà ẹni ayé rẹ̀ rún àwa náà la jókòó láyé súnà. Àwọn bàbá wa làwọn abẹ́ gbé ọmọ náà jáde wọ́n gbé tẹ̀lé mi jáde Ọlọ́run ní olè ní ọjà ẹni olè tẹ̀ ń bẹ́ ní mọ̀fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ní ìbú yìí o àmọ́ Ọlọ́run ní jẹ́ abírù yín Ọlọ́run ò sì ní ràn yín sí wa.
وما
Ẹ sáré Ká tó jámẹ́sì à ń ṣàdúrà nìyẹn.
Àmín.
Báwo ni bá wá kọ́ ọmọ ọlágbára kan tó lè ṣe? Àwọn olè tí ó sì fọsẹ̀ yálà yàtọ̀ ọmọ ọmọ ọ̀họ́ lọ. Ìbọn ni wọ́n nà sí ìyá yìí, ọmọ òsì wọn wọ́n nà bí tí wọ́n gbà jáde. Ọlọ́wọ́n jẹ́ ẹgbẹ́ fún ibi ẹ bá wà. Wọ́n ṣe súnà lè mú wọn ní pé ká gbọ́ ọmọ kápó ọkọ rẹ̀ jáde, ọpọlọ mọ́sàsí lọ́mọ rí bí bàbá rẹ̀. Ọlọ́run ní mo gbà á. Ọmọ rẹ̀ náà ní í sì jẹ́. Irú ẹ̀ làwọn Bùkọ́lá wọn. Irú ẹ̀ làwọn Bùkọ́lá wọn. Irú ẹ̀ làwọn èyí tó dá nínú ẹbí kálukú tiwa náà jọ wọn gbó kọ wọn jáde. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni yóò ti rí náà nù. Ìmáàmù gbọ́dọ̀ mọ́sà sí lásìwájú ọmọ, Ọlọ́run ní mo gbà. Ìmáàmù gbọ́dọ̀ mọ́sà sí lẹ́ni tó ti wọ́n bá délé ìyá wọn mọ̀ kó dé, bó délé bàbá wọn mọ̀ kó dé, Ọlọ́run ní mo gbà. Níbo Bùkọ́lá dé nìkan onímọ̀ pé ẹ̀dí. Níbo gbé mi àbúrò rẹ̀, níbo ló dé tí wọn onímọ̀ pé wọ́n dé. Níbo Ramani gómìnà wa tọ́lọ́wọ́n jẹ́ gbá fún bó ti tọ́jú wa, tí ó tọ́jú òun náà àtàwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ tí ọba wa sán lẹ́sàn, níbo ló dé tí wọn onímọ̀ pé ó dé. Gbogbo àwọn sínétọ̀ wa tí wọ́n tọ́jú wa nígbà wọ́n ń wá ipò, bí wọ́n ti wá wa náà wọ́n ń gún wá wa wá nísìnyí, tọ́lọ́ wọn san wọ́n lẹ́sàn. Níjẹ́ wọ́n ṣe súná wọn, bí wọ́n ti ṣe náà nù, bó wọ́n ti ṣe tiẹ̀, bó wọ́n ti ṣe tèmi. Afẹ́lẹ́kẹ́ bọ́bá ṣe pé kẹ̀kẹ́ ń bẹ́tọ̀ yẹ ká tún máa bẹ̀rù lẹ́yìn bàbá bẹ̀rù Ọlọ́run tán, kádàrá lọ́kàn, kádàrá lọ́kàn. Àwọn Yorùbá náà ní tíra wọn ní à ń jọ ń rìn àmórí olówó. Ó lè sọ pé máa ṣe gìtà tí ń bẹ láàrin òun ní ó jẹ́ èèyàn tẹ́ mọ̀ lọ gbé tì. Gbogbo ẹ̀yin tẹ́ kàwé gidi, ẹ máa bá gbé báàgì, ẹ̀yin lẹ́jẹ̀ pa ẹ̀yin tí ọ̀kan kankan, ẹ̀yin táwọn tó bí ọ̀já mọ̀ kankan. Ẹ máa ṣàdúrà, à ń bọ̀ bí àdúrà bàbá wa ìmáàmù àwọn wọn dá gbogbo ọ̀rọ̀ yìí lẹ̀. Ẹ máa ṣàdúrà, ẹ má máa nẹ́ni, ẹ má máa neglect àdúrà. Ooo, ẹlẹ́kùnrin sẹ́rábà náà, àdúrà yìí ti pẹ́ jù. Kí làbá máa ṣe ká kú bẹ̀bí ìbá ṣàdúrà ńlá jókòó yìí. Ta ni ọ̀wọ́lé lálẹ́ yìí? Òun lóye. Ta ni ọmọdé wa? Òun lóye. Ta ni ọ̀jẹ̀ wọn ọmọ? Òun lóye. Ta ni ọ̀fà yóò ṣe wàhálà lásán tí ò ní jẹ? Òun lóye. Gbogbo tí wọ́n kà á lẹ̀ ń bẹ láàrin wọn yẹn. Ìwọ wà ní tiẹ̀ wí tèmi. Ta ni bẹ tí ó bẹ̀rù Ọlọ́run? Kul ma ya'ba'u bikum rabbi lawla du'a'ukum faqad kadhabtum fasawfa yakunu lizama. Qur'an. Kul ma ya'ba'u bikum rabbi.
قل ما يأبأ بكم ربي
lawla du'a'ukum.
لولا دعاؤكم.
Faqad kadhabtum.
فقد كذبتم.
Fasawfa yakunu lizama.
فسوف يكون لزاما.
Kul ma ya'ba'u bikum rabbi. Wà nábì sọ fún wa, wà nábì Muhammad.
ما يأبأ بكم ربي.
Adágún ànábì ẹ̀sìn dákẹ́.
قل ما يأبأ بكم ربي.
Sọ fún wọn, oní má yà bá òbí kún rọ̀bì, ẹ̀ bá ti jámà kankan lọ́dọ̀ Ọlọ́run ọba mi ẹ̀rí. Má yà bá òbí kún rọ̀bì. Sọ fún wọn bẹ́ẹ̀, ẹ̀ bá ti jámà kankan lọ́dọ̀ Ọlọ́run ọba mi, ẹ̀yin àlè mímọ̀ mi wọ̀nyí.
لولا دعاؤكم.
Lawla du'aukum. Bí ẹ bá ṣàdúrà tẹ́ ń ṣe, ẹnì fi ń kà yín kù. Àwọn màláíkà jù yín lọ. Wọ́n pọ̀, wọ́n jù yín lọ. Bá a ti wà ní àtọmọdé àtàgbà, gbogbo wa ní màláíkà méjì méjì. Ẹrú bí a wà yìí, wọ́n dọ́bù wa, wọ́n sì ń bẹ́yà. Ọlọ́run ò sí káṣíkò ká máa rí wọn ni, wọ́n bẹ ní kò síbi àwà tí wọ́n sí ń bẹ̀. Ma ya'ba'u bikum rabbi, kul ma ya'ba'u bikum rabbi lawla du'a'ukum.
قل ما يأبأ بكم ربي
Lawla du'a'ukum.
لولا دعاؤكم. لولا دعاؤكم.
Faqad kazzabtum fasawfa yakunu lizama.
فقد
Ànábì ó sọ fún wa.
قل ما يأبأ بكم ربي.
Wí fún wa pé ẹ̀ bá ti já máa nǹkan kan lọ́dọ̀ èmi Ọlọ́run.
لولا دعاؤكم.
Ìbá sọlá àdúrà tẹ́ ń ṣe ẹni tí ń gbé ìwọ Ọlọ́run ṣàánú wa. Àwọn tọ́lọ́wọ́n ọba gbà fún tí wọ́n bẹ nínú ilé, wọ́n pè wọ́n Ọlọ́run ṣàánú ayé. Àwọn tọ́lọ́wọ́n ọba kún wọ́n bẹ nínú ilé, wọ́n pè wọ́n Ọlọ́run ayé dọ́wọ́ rẹ̀. Àwọn tọ́lọ́wọ́n ọba súnmọ́ra rẹ̀ táwọn náà súnmọ́ Ọlọ́run, wọ́n pè wọ́n Ọlọ́run ìyà yìí pọ̀, ìnira yìí pọ̀, ìdààmú yìí pọ̀, ààrùn jẹjẹ, ààrùn mímu, ààrùn owó ná, ààrin kankan ṣe. Aláwọn aláṣẹ tí wọ́n ni wọ́n ń rán, aláwọn aṣáájú tí wọ́n ni wọ́n ń rán, aláwọn onípò tí wọ́n ni wọ́n ń rán. A ní gómìnà yóò sáré tiẹ̀ kó tó sáré tiwa, a ní pírẹsidẹ́ǹtì yóò sáré tiẹ̀ yóò sátọmọ rẹ̀ kó tó la ilaha illallah. Ẹ̀ sì kíbò sí Ọlọ́run.
قل ما يأبأ بكم ربي لولا دعاؤكم.
Gbogbo àyàn kí bàbá wa Sẹ́ríkì Wákà, wọ́n wá kí gbogbo àwa jàmá. Ọmọbìnrin. Ẹ jẹ̀mọ́ ẹ fọkọ Ọlọ́run kí wọn káàbọ̀. Allahu Akbar.
Allahu akbar.
Ẹ má rọra o. Ẹ jókòó dáadáa.
قل ما يأبأ بكم ربي لولا دعاؤكم.
Wí fún wọn bẹ́ẹ̀, ẹ bá ti jámà gàgà lọ́dọ̀ èmi Ọlọ́run. Lawla du'a'ukum. Bí ẹ bá sọ láàdúrà tẹ́ ń ṣe. Àwọn kan bẹ nísìnyí bábá ti ń dọ̀ la báyìí. Wọ́n kú òlé, wọn ò ríyàwó mọ́, wọn ò rọ́ mọ́ mọ́, wọn ò rẹ́ bí mọ́, wọ́n lọ yìí ti káfù.
Tikafuya.
Níbẹ̀ wọ́n wà, ibẹ̀ wọ́n gbà lọ yídì, wọ́n wà àti yídì mo ti wá wálé. Èmi rẹ̀ ń bẹ́ ńlẹ̀ à ń sùn tìyàwó wa. Ìkẹ̀kẹ́ náà sì jọ ní wa. Àwọn wa bẹ́ẹ̀ wọ́n dojúmọ́ bẹ́ẹ̀, wọ́n bá gbóúnjẹ fún wọn, wọ́n tì sínú ilé fún wọn. Àwọn náà kó páànù tàná, wọ́n tì síta, wọn ò ní rẹ́ni ó gbé wa. Kìí ṣe irú tí káàbù tiẹ̀ o. Irú tí káàbù tiẹ̀ ń kọ́, èèyàn bẹ ní tí káàbù lóun gbé Ọlọ́run. Ẹ̀lú amúdá, mo ti wà ní tìkáàfù, mo ti bẹ̀rẹ̀. Irú tìkáàfù tiẹ̀ ń kọ́ tó ń pè àlè. Ṣé tìkáàfù tiẹ̀ tó ń pè àlè? Nàgbà ó ti pẹ́ jù ń jò lẹ́wàá parí obìnrin wa. Ìjọ mẹ́wàá tán, ọ̀hán. Ó tiẹ̀ tó ti sì rí kẹ́ tó lọ. Ọ̀jẹ̀ ìyà.
قل ما يأبأ بكم ربي.
Alẹ́ ìbá ti jábọ̀ gangan lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá yín lawla du'aukum.
لولا
Tọ́lá àdúrà tẹ̀ ń ṣe. Àti táwọn ẹni Ọlọ́run ọba ṣe wọ́n bẹnu lé. Àwọn ọba wa jẹ sàwámà, wọn ọba wa jẹ pízà, wọn ọba wa jẹ súyà, wọn ọba wa jẹ adìẹ. Bẹ́ẹ̀ náà ni gbogbo ń tẹ̀ ń jẹ wọn ọba yìí jẹ kan ń bẹ̀. Gbogbo alaalẹ́ ni wọ́n ń jẹ ọ̀rá. Ọlọ́run yóò ṣàánú rẹ̀ bàbá gbá rẹ̀ tán ní èdè orí mú mi. Alaalẹ́ ọ̀rá ni wọ́n tún jẹ ọ́n sáàrì èyí tó lẹ̀ mọ́ lérí igi èkó ọ̀rọ̀ bó ti ṣe dọjọ́ bá ìgbà rẹ̀ tán nù ni.
قل ما يأبأ بكم ربي.
Láti jámà gẹ́gẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
لولا دعاؤكم.
Àwọn ìjọba ọba tí rí ṣe bí ẹ bá sọ láwọn ọba tí ń bá mi lé fún pé Ọlọ́run. Pírẹ́sidẹ̀ntì ọba tí rí ṣe bí ẹ bá sọ láwọn wàlíyé Ọlọ́run tí wọ́n ń pè Ọlọ́run lórí ìlú yìí. Ẹ ọdẹ abálu ìdè. Ẹ̀yin nẹ́pà, ẹ̀yin nẹ́pà, ẹgbowó tán láti fi jẹjọ ẹ̀sìn múná wa wá. Ẹ̀yin mọ Ọlọ́run.
قل ما يأبأ بكم ربي.
Ẹ wá sọ gbogbo ayé ẹ̀sọ́ ayé sóòkùn. Ẹ̀yin power holding, ẹ̀yin power six.
قل ما يأبأ
Ẹ̀yin power die.
Power nonsense.
Ẹ̀yin power nonsense. Ẹ̀yin power jágbajàgba. Bíi pé a máa lo nẹ́bọ̀ tẹ́lẹ̀ bí wọ́n bá pa iná wọ́n sì hànáàsì tí wọ́n bá ti ń ṣèrò ìtàn ní àdúgbò Pàkátà sí Ajíkòbí ẹjọ́ àpá náà bẹ̀.
Ní aago 10 tó bá di aago 11:30 àtàn á ńgbà yé dá àánẹ́pà rí ẹ̀yìn tí sìn kí lọ́kàn yín ẹ kàn pa máa lójú ni làwọn náà bá kókó ní iye yín.
قل ما يأبأ بكم ربي.
Ẹ sì gbọ́ èyí tí bá ṣiṣẹ́ nípa nù wọn yóò wá Lẹ́kí ní òsì kan mọ́ ilé, wọn ò ní gbowó náà léwu o. Sábòsí kọ́ àjọ ló mẹ́kọ̀ọ́ ni. Sítáàfù òsìwò ni ọ́ tọ̀lọ̀ Lẹ́kí ní mọ́lẹ́tẹ̀yìn ọ̀sánwó. Ẹ wá mú àwọn tí ń lo bypass pépà òsì tí wọ́n lẹ̀ mọ́lẹ́tẹ̀ nígbà náà ẹ̀ nẹ́pà staff àwọn làwọn sanwó nọ́tẹ̀yìn lò. Ọlọ́run ó bù ní jọ́ àlìkìyàmọ̀.
آمين.
Ẹ òun sì ń gbowó oṣù ọwọ́ alẹ́ nígbà mọ́lé. Àwọn òfin tí kúlùdù sùúrù síwá àgbà tìlù látàrí ìlú fàdọ̀lá látò òpòlá tó fẹ́ yà sí.
كل دستور سواه باطل.
Kúlùdù sùúrù síwá àgbà tìlù
كل دستور سواه باطل.
látàrí ìlú fàdọ̀lá látò fúnúnú.
لا تدل فالضلالة فنون.
Àwọn òfin kófin alẹ́ pépà máa lé nẹ́ẹ̀nẹ́ bá staff wọn wá ní wọn ò ní gbowó nọ́mbẹ̀. Àwọn àdúgbò làwọn wá sanwó. Bẹ́ẹ̀ bá wá fẹ́ gbowó ẹ máa tà fún wa. Ẹ ń gbowó tọ́jà pé ẹ gádà owó gbogbo yìí community wùtádé ẹ pa náà ni. Ẹ wò lọ́dọ̀ tiwa nígbà pé nísìn láti bí ìjẹjọ nísìn wọn ọ̀tàn náà fún wa. Àwọn ìyàwó wa sì ń gbàtà sínú fíríjì wọn gbé nísìn ń bàjẹ́. Bóòlù ẹ̀yin pàwọ́ òdì òṣè ní irúgbó yìí ń wájú Ọlọ́run. Bọ́ọ̀ iná ni wọ́n fà gòkè sí wọn lómi kò síná. Kálukú wa ń wá omi kí ìdààmú tá ń dààmú ni ẹ̀yin pàwọ́ òjì àbí pàwọ́ da yìí wọ́n pè ẹ̀yin lẹ́rù ọjọ́ rẹ̀ wájú Ọlọ́run.
كل دستور سواه باطل.
Gbogbo òfin yányá tó bá ti yàtọ̀ sófin Al-Qur'ani, tó bá ti yàtọ̀ sófin Ọlọ́run, bá ti lù òfò ni.
لا تضلوا فالضلالة فنون.
Òfin wo lẹ́ ń ṣe? Babangida ṣe tiẹ̀, ó kú ò, wọ́n rọ́bìṣì òfin ẹ̀. Ẹni ọbọ̀bẹ̀ lẹ́yìn Babangida, òun náà tún ṣe tiẹ̀, ó kú ò, wọ́n stupid òfin ẹ̀. Ẹni ó tún bọ́ọ̀bẹ̀ lẹ́yìn ẹni ó kú ò, òun náà ṣe tiẹ̀, wọ́n bà òfin tiẹ̀ náà jẹ́. Ó fi wá dọ́dọ̀ ọmọ olódò dẹ ẹ̀ẹ́dọ́gàn balẹ̀ àfibalẹ̀ fíbalẹ̀ kò síbi àbọ̀ kan lé mọ́.
كل دستور سواه باطل.
Òun náà dé olódò dẹ ó ṣòfin tiẹ̀ báyìí, òfin tiẹ̀ látún lò lọ́wọ́ yìí. Bóun náà bá tún kú ó, á tún da tiẹ̀ náà nù. Alukurani jẹ́ tó ti wà látòjú ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Ẹn tí ọba wí ẹ wí tiẹ̀ pọ̀ mọ́ ti yín.
صلى الله عليه وسلم.
Ẹ wá kí ló ṣe Ọlọ́run lẹ́yìn ẹ̀bí kó dá wọn.
الله أكبر. كل دستور سواه باطل.
Kullu dusturin siwa batilun. Àdàbíyà nìyẹn.
كل دستور سواه باطل.
Wọ́n bá lò ó lo style kan, àbọ̀fẹ́ lo kíní kan, ó sì ba ẹsẹ̀ orin jẹ́. Kullu dusturin siwa batilun.
كل دستور سواه باطل.
Àdàbíyà nìyẹn.
لا تدل فالضلالة فنون.
Òfin là ń lò yìí, àbẹ́sìn òfin tí ò múlẹ̀, òfin tí ò mú ẹ̀yìn, àwa ni mú. Ṣéjọ wọn ti ń gba owó kí táwọn ìjọba Nàìjíríà ti ń gba owó lọ́wọ́ lágbájá, wọ́n gba tàbáṣà àmọ̀bí ẹ̀kọ́ sí. Emele òun náà tún gba ₦4 trillion alẹ́. Ẹ dákun, kí ni ń ṣe ná?
Tíjọba Nàìjíríà wá pè pé owó ní ₦4 trillion ẹni emele lóko lẹ̀. Ẹ̀yin NEPA, ẹ̀ wá kí ní ṣe ná, kí lè fẹ́ rà? Mínísítà bíi mẹ́rin, ẹ tẹ̀lé wọn lẹ́yìn kí wọ́n ra tí wọ́n bá fẹ́ rà. Oṣù mélòó láàfin yìí tí na Nàìjíríà ọ́fíìsì standi tí ò ní kú mọ́? Ẹ̀rí ṣe ẹ wá yọ jígà tí owó ẹ máa pín, ẹ ń pín bíi tẹ̀ ní dálẹ̀. Abíọ́lá da tiẹ̀ lẹ̀, Babasaraki da tiẹ̀ lẹ̀, Mẹ́ndẹ̀rẹ́bẹ̀ da tiẹ̀ lẹ̀, Wàhábì Fọláwíyọ́ da tiẹ̀ lẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ wọn dálẹ̀. Sàárọ̀ ọmọ àmínú lè lọ́kọ́láwó ti lówó tó rìn ọ́ dálẹ̀ ọlọ́ni. Ẹ̀yin náà dálẹ̀, gbogbo olùtẹ́ já ni ẹ dálẹ̀, àmẹ́sìn rẹ̀ wájú Ọlọ́run gbogbo ẹ̀yin ìjọba wa. Wọ́n múná lọ kọ̀ọ̀kẹ́ ẹ̀yin jẹnẹrétọ̀ tí gbogbo òlú lò òun lẹ́nu mí lónìí ilé ẹ̀ nínú àwọn aláṣẹ wa. Yẹn bá tí wọ́n wá ipò nísìnyí, wọ́n mọ̀ wá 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 sí kálukú. Ẹ̀rọ mi kó lójú ọ̀nà incoming governor. Ẹ̀ àwa náà ọlọ́mọdé amósì.
آمين.
Àwa náà ti ha fìlà kàyà yín, ẹjẹ́ máa pọ̀ ẹgbẹ́ sí àfúnsí àyín ọlọ́run jẹ́ ẹ̀rọ yìí. Ọ̀rọ̀ tí etí ikú gbọ́ tí fi di ẹgbọ́ ni àmọ́ ti gbowó lọ́wọ́, ó ti gbowó kalẹ̀ pé kí n tó sọ. Torí owó wa ni, owó wa ni, owó wa ni. Kullu dusturin siwa batilun.
كل دستور سواه باطل.
Ah, Ìmáàmù Gawani, Ìmáàmù Gawani jáde láyé, ó jáde láyé nù ni.
لا تدل فالضلالة فنون.
Ah, láyé Alukurani láti ojú ànábì.
صلى الله عليه وسلم.
Ẹni ọba pààyàn ẹ pa, òfin Alukurani nù.
Wèrè ló lè káńsù rẹ̀.
Ṣé wọ́n gé ọ nímú, ẹgẹ́ mú tiẹ̀ náà, òfin Alukurani nù. Sógé ọ lọ́wọ́, ẹgẹ́ ọwọ́ tiẹ̀ náà, òfin Alukurani nù. Ṣé ẹ wá tẹ̀lé? Ṣé ẹ tẹ̀lé? Ẹni bá kówó ọmọ Nàìjíríà jẹ ntọ́ yẹ yín, òfin tó yẹ kẹsẹ̀ ni pé gbogbo ẹni ọba kówó ọmọ Nàìjíríà jẹ ládùúgbò bìtìbìtì owó báyìí, ẹ háǹgì ẹ, ẹgẹ lérí. Ẹ lọ Ṣáínà kéèyàn kówó jẹ ńbẹ. Ìlú ni wọ́n fi dá, wọ́n fi ní gbogbo kan ẹ̀ fi ń sá lọ bẹ̀, wọ́n ló fi tó yantiri ni. Ìwọ nìkan ó ṣe wá kó owó bíi 2 trillion. Ah, kí ló dé fi ṣe? Ilà wọn tí wọ́n kó ni wọ́n tún jẹ fìlà káàkiri làtún wá ṣe ẹ̀yà fún ẹ̀yà fún àwọn ọlọ́pàá tún wá kó mọ̀sáájú wọn. Ẹ tẹ̀lé olè ẹ lè pa. Èèyàn wá gbé ẹran ẹran, you go to MTD, ẹ bẹ́ẹ̀ dé kọ́ta ẹ̀ ṣe lórí ẹran.
كل دستور سواه باطل. لا تدل فالضلالة فنون.
And this man is still bread. Ah, ó gbé bread. You go and detain them to seven seven. Ah, lórí búrẹ́dì ló ń jẹ yọ kan. Ẹni tẹ́ dáadọ̀ balẹ̀ tẹ́ fún bẹ́lí tìdí mẹ́fà jẹ́ má jalè mọ́. Ẹni ọba wa láàánú yín pé ta ló ní búrẹ́dì? Èmi ni. Èló ló ń ta? Ńgbà lọ́ọ́ jẹ ebi ní pa tó fi gbé ọ parí. Lẹ́gàn yà kó kiri sílẹ̀, you go to MTD now, you go òkè kúrò má dànlá lórí búrẹ́dì lọ́ọ̀dì.
كل دستور سواه باطل.
Ṣé orílẹ̀-èdè ni? Ṣé orílẹ̀-èdè làwọn àgbẹ̀ yìí? Èèyàn gbé búrẹ́dì, èèyàn wá lọ mọ́ńdàlá, èèyàn wá kó owó Nàìjíríà pátá, ẹ wá fi sẹ́wọ̀n ẹlẹ́fun ẹ̀wọ̀n ọdún 7, kò ló mẹ́ta ń bẹ̀ tè jáde ní wọ́n padà wá dẹ̀ tí ń ran fìlà báyìí tí wọ́n tó sáfù wájú mọ́sálásí Jímọ̀. Ẹ wo lè àwọn ọlọ́pàá tó wá tẹ̀lé jíìpù tiẹ̀ ń bẹ láàárín, ẹ wo lè àwọn ọlọ́pàá tó yẹ kí wọ́n àwọn wá ṣáájú wọn kẹ́yìn, ẹ wá gbọ́dọ̀ overtake.
A tún lùlù pàdé.
Wọ́n ti ń ju láàárín ẹ, wọ́n ti ń gáàdì olè. Ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá wa, olè pẹ́pẹ́pẹ́ ẹ̀yin kọ́ ní bá wí, àwọn bàbá yìí olè àgbà àwọn ní bá wí.
كل دستور سواه باطل.
Látàdí lù fàdọ̀lá látún fúnúnú.
لا تدل فالضلالة
Gawan.
Rahimahullah.
A ṣàdúrà fún wọn nísìn. Bàbá yìí pé mo ti mà kí wọ́n tó máa tó gba wáàsí ni àní sí wáàsí lálẹ́. A fún wọn lónìí torí ìjọ tí ó kà wá náà. Àmọ́ àti tó gbátá. Kọ́dà àwọn èèyàn ti ń dé. Àkọ́dà àwọn abẹ́lẹ́kẹ́ ti dé. Bàbá wa Ìmáàmù Gawan tí wọ́n lọ yìí. Ọlọ́mọsà bá wa kẹ́ wọn.
Amina.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Ọlọ́run wọlá gbogbo wa tá a jọra wa bá ti jókòó yìí tá a wá gbọ́rọ̀ rẹ̀ bá wa ṣe kú ní sinmi fún Ìmáàmù Gawan.
Amina.
Ọlọ́run àwọn tí wọ́n bí wọn tí wọ́n lọ bá bá wa kẹ́ wọn papọ̀.
Amina.
Ọlọ́run yóò ṣe fáwọn tó bí wọn wọn bẹ ní Barisaki bá jẹ́ kí bàbá yìí náà máa lọ Barisaki.
Amina.
Barisaki Barisaki tẹ̀ ń gbọ́ ni bí wọ́n ti ń ṣe láyé ni wọ́n ń ṣe ń bẹ̀. Ẹni ọba dọ̀hún ìfẹ̀lẹ́kẹ́ ọlọ́mọdé tiwa náà burú.
Àmín.
Ẹni ọba débẹ̀ tọba kú tọba yẹ kí Barisaki lọ́lọ́run ni wọ́n máa lọ yọ bá wọn yàn rẹ̀ ń bẹ̀ ah káàbọ̀ ìwọ náà dé òkè mo dé. Alhaji Buhari ńkọ́ ń bẹ dáadáa. Bàbá ẹlẹ́kẹ́ ńkọ́ yọ máa dá wọn lóhùn yóò pé ń bẹ dáadáa. Ẹ̀ẹ́n kínní ńkọ́ yóò pé ah ó ti kú o kémi ó tó kú o. Bẹ́ẹ̀ yàrá ìbọn mi nítorí ẹ̀fọ́ kọ́dà nísàánú ẹ̀ kò sí tọ́kàn wá ọyọ̀ kú. Ẹ̀hẹ́n Alhaji ọ̀làánú èyí wọn sì sí ń bẹ́ mọ́ láàánú àwọn ọ̀nà wọ́n wá kú. Lágbájá ńkọ́ ah ó ti kú òkè mi ò tó máa bọ̀ ẹ̀rí ní wọ́n pè máa ṣe àtìmọ̀ bí ó wà ń bẹ ní hawiya mi. Bí wọ́n ti ń ṣe láyé ni wọ́n ń ṣe ní Barisaki. Ọlọ́run ìmáàmù yìí Barisaki ni ojú ọmọ lọ.
Amina.
Àwọn tiwa tí wọ́n bí àwa náà jẹ́ wọ́n wà ní Barisaki báyọ̀ lọ.
Amina.
Wọ́n dára wọn mọ̀ wọ́n kóra wọn lóko ń bẹ̀. A Isa òde àjàkọ́ńkọ́ ó pè wọ́n bẹ dáadáa. Alhaji Lukmanu nǹkan tiẹ̀ ń bẹ dáadáa. Ajara ńkọ́ àwọn bẹ dáadáa. Kíní ńkọ́ tiẹ̀ ẹ rí wọn ní wọ́n ti kó ṣáájú tèmi. La ilaha illallah. Ẹ̀ ń jẹ̀mọ́ ẹ jẹ́ àṣẹ rere o. Ọ̀rẹ́ mi má bínú mi mọ́ kọ́mọ́ bàtí balẹ̀jọ́ burú fọ́. Buhari Musa ìwọ náà má bínú èèyàn kọ́mọ́ bàtí balẹ̀jọ́ aburú fọ́. Ọ̀rẹ́ mi kí ló máa jà sí ayé tó ṣe pé nígbà tá a lò ń bẹ̀. Ọ̀rẹ́ mi kí ló máa yára wa lódì sí ayé tó ṣe pé àwa rẹ̀ ti ilé nínú ẹ̀ ní ilé wa ní pọ́ lọ́tí ń bẹ́ ń ká. Kí là ń bára wa jà sí ẹsẹ̀ mẹ́fà ni. Kí la dì mọ́wọ́ tá à ń pé kò ní tán tí wọ́n mọ̀ pín nǹkan wa lẹ́yìn wa. Bàtà tó ọ̀rọ̀ yìí tí ò sí déédéé àwọn ọmọ wa ní ẹ̀kọ́ fún bọ̀dá Lámídì lẹ́kejì ọ̀rẹ́ náà kúkú ni wọ́n òun sì bọ́ yóò sí déédéé ẹsẹ̀ rẹ̀ nǹkan rẹ̀ ni wọ́n ń pín wọn sáyé náà lọ́wọ́ àdìmọ́ pé kò ní tán kọ́dà bàbá tó alẹ́ lòdì òtún mọ̀ wọn rẹ̀ wà láì kò ní tán kọ́dà tábà tún gbé wájú Ọlọ́run ẹni sọ̀rọ̀ sáwọn alájà à ẹ ọmọ àdébí àdámọ̀ tí mọ̀ wọn rẹ̀ báwọn Aláàjì jí ti àlìkàmọ́ àlìkìyàmọ̀ wá nísìn tí wọ́n wọlé tí wọ́n ní kí n jẹ́ ọ́ tán kò ní tán bí ìbá yìí kọ́lọ́ ní sùúrù àwọn Aláàjì tán ti kú láti nǹkan bíi 70 years kọ́lọ́ wọn wá pé wọlé rẹ lọ́ọ́ fọwọ́ kàn wá pé ìsà yóò sì kú ẹ̀ tí gbé bá wọlé wá yóò sì kú kí là ń wà mọ́wọ́ tá à ń pè ní tán. Gbogbo ntẹ́ ntí máa ń bára wọn yẹn di ẹni tí máa ń bára wọn jà ẹni tí wọn da síra wọn ọ̀rẹ́ méjì tọ́wọ́ adìpẹ́ dọ̀tá ẹjẹ́ Ramadan máa kú lọ. Alẹ́ sùn àmọ́ jìmá alẹ́ jáde ká má wọlé alẹ́ rìn jáde fúnra ara wa kí wọ́n sùn wá dé kí lọ́ wá wà mọ́wọ́ kí lọ́ wá wà mọ́wọ́.
Kí ló ń wá kí? Ikú tí ọmọ méke tí ọmọ àgbà. Torí pé bí táìmù rẹ bá ti tó ọyá nìyí. A kékeré wallahu mẹ́ta pẹ̀lú bísímìláì mẹ́ta. Ládàtà àbárí ń bẹ̀. Bàbá wa Ìmáàmù Gawan, gbogbo wa yìí ẹjẹ́ ayé àfihàn fún wọn. Ọlọ́mọsá múládé lọ́ba wọn.
آمين.
Ẹjẹ́ àtẹ̀wọ́ wa méjèèjì ká ké mẹ́ta fún wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹjẹ́ àṣẹ àmì dáadáa jàmọ́.
آمين.
Àwa kẹyọ kan fún àwa náà kétì ẹ̀ dáadáa kémi náà kétì mi dáadáa. Ọlọ́run fi pamọ́ sínú sàárè ìwádìí wa mọ̀jẹ̀ akájú lọ́ọ́ bá.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àtún kí bàbá wa lẹ́ẹ̀kan sí. Gbogbo wákàtí bẹ́ẹ̀ lọ ni bàbá wa bá wọn ni.
شيخ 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 والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ tún mi kà sí. Ẹ wí ẹlẹ́kẹta dáadáa. Ẹ wá dé ládé. Àwọn ọdún wákàtí àwọn gbogbo àdàmà tó lè láyé gbókun kọ̀lọ́ àdàmà tó lè láyé gbókun. Ìfẹ́ dá wákà tó bàbá gbẹ lọ́dọ̀ wa ní àwọn ni wọ́n dá wákà fún ara lẹ́yìn. Wọ́n dá wákà ẹ farabalẹ̀ á gbọ́ wákà dáadáa lẹ́yìn. Ẹ rí i pé wákà àwọn tí wọ́n máa dá bẹ́ẹ̀ bá sì ń ṣe wáàsí tẹ̀ ń bá ń tú Kùránù mí yìí sì ń ṣe déédéé wákà. Yìí sì ń ṣe déédéé wákà tó fi já sí pé wákà ò ṣe é yọ kúrò, kò ṣe é mú kò fi àṣìṣe wákà mọ́. Táàlì kìá mọ́ ọlọ́run èdè wákà ọmọ wa ńlọrin lọ. Inú Àlùkùránì náà wọ́n ti ń yọ wákà tí ń dá. Ọmọ ìyá mi ọlọ́ni faqad kazzabtum fasawfa yakunu lizama.
فقد كذبتم فسوف يكون لزاما.
Faqad kazzabtum ọ̀rọ̀ àwọn ọlọ́run ẹ ti pè ní ọ̀ gbogbo bí wọ́n ti jíṣẹ́ àwọn ọlọ́run ọba fún yín ẹ̀yin mú ni ìrọ̀lẹ́ ń pè é àmọ́ fasawfa yakunu lizama.
فسوف يكون لزاما.
Tàwọn ọlọ́wọ́ ṣẹ nítorí pé tàwọn ọlọ́wọ́ mọ̀ ṣẹ òsì tẹ̀yìn èèyàn ní òní ṣẹ tàwọn ọlọ́wọ́ ṣẹ bá a bá dìbò àwa dìbò ní ẹ̀tẹ̀ka ní tiyín ẹni tí wọ́n gbé fún òkè ní ètí wa lágbájá ni ẹ̀ ànáǹsì wọ́n sì ànáǹsì rẹ̀ ẹ̀yìn ọmọ afọ́lá àdúgbò wàdáyò ní kọ́ wọlé ní wọ́ọ̀dù tó wáyà yìí wàdáyò ní ọkàn tí ẹ lọ gọ́ọ̀mẹ̀ntì house ọkàn tí ẹ lọ gọ́ọ̀mẹ̀ntì house gbé ìwọ́kọ́ lọ́tọ́ sí ń ṣèjọba lọ àwa tó ṣe pé inú ìlú tó lójoojú láyé Ìlọrin nọ́mbà wán àwa nọ́mbà wán báàkọ́ bá gbé kọ́ wá bọ̀ àdúgbò wa la wà á dìfẹ́ǹdì àdúgbò wa ni tó gbogbo àwọn bọ̀dá àtàkìdá àná àwájú yes bọ̀dá lukmanda á dìfẹ́ǹdì àdúgbò wa ni báwọn yẹn wá kọ́rí tán bọ́ọ̀lẹ̀ tí wọ́n ṣe ìmọ̀ báyìí ọmọ gbọ́ Isa Isa eléyìí ṣe ọ̀rọ̀ kìíní o ẹ padà o nísì ẹ̀ nílẹ̀ nìkan tí ó lọ bá wọn mọ́ Ìtí wọ́n fi ń yàn wá jẹnu bí ọba já síbẹ̀, ẹ sì lè gbé epo láti bí ọwà, ẹ sì ná pam, ó sì dòkè. À ń rà lọ náà ká ń rà lọ yìí. Kí ló tó mú wa, kí ni tó fún wa nídàájú ní pé mo tún ní fikún? Ọmọ Nàìjíríà ní tàṣí òun ló fi já sí pé èmi àti ẹ ẹjẹ́ a máa bẹ lọ́hùn. Bí ọba gba tèmi, ó lè gba tiẹ̀. Bí ọba tiẹ̀, ó lè gba tèmi. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní kankan mọ́ tayọ ká bẹ lọ́hùn. Ẹ gbọ́dọ̀ ní fàṣẹ ó fàyà kúnnù lè záma. Tèmi Ọlọ́run ní ọ̀sẹ̀, tèmi ní ọ̀sẹ̀ ọ̀sọ́gbọ́n tẹ̀lé dá yìí sì ń ké ibi tó wù ti lè ṣe dáadáa fún wa, Ọlọ́run sì ń júwe rẹ̀ fún wa. Ẹ máa wọ Ọlọ́run yìí tẹ́ ẹ lè ṣe tí ó fi rẹ̀ yín lẹ́kún, yìí sì ń júwe rẹ̀ fún wa, tọ́gà mi ò lè ṣe bẹ́ẹ̀. Yìí tẹ́ ẹ lè ṣe tẹ́ fi ní rí nira mọ́, yìí sì ń ṣe fún wa. Kí ló wí? Ìpè òdìrú ní astajibu lakum. Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
Ud'uni astajib lakum.
Inna rahmatallahi qaribun minal muhsinina.
Inna rahmatallahi qaribun minal muhsinina.
Ud'uni, ẹ pè mí Ọlọ́run, ẹ bẹ̀ mí, astajib lakum, wọ́n dà yín lóhùn.
Ud'uni astajib lakum.
Ẹ bẹ̀ mí kì í jẹ yín, ẹ pè mí kì í dà yín lóhùn, ẹ tọrọ tẹ bá bẹ́ẹ̀ kì í ṣe fún yín. Ud'uni astajib lakum. Ẹ̀sìn tó wù.
Ud'uni astajib lakum.
Ẹ pè mí kí n dá yín lóhùn mọ̀nà. Torí pé
Inna rahmatallahi qaribun minal muhsinina.
Inna rahmatallahi, dájúdájú àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, qaribun minal muhsinina.
Inna rahmatallahi qaribun minal muhsinina.
Ẹ pè mí kí n dá yín lóhùn. Inna rahmatallahi, àánú èmi Ọlọ́run, qaribun minal muhsinin. Àwọn tí ń ṣe dáadáa làánú mi súnmọ́. Àṣẹ dáadáa lákòóso ká tó bẹ lọ́hùn. Aṣọ tó wọ̀ jọ́jà láàlì owó rẹ̀, bàtà tó wọ̀ jọ́jà bàtà láàlì tó ṣe pé ogún rẹ̀ ló fi ra. Oúnjẹ tó fẹ́ jẹ tó fi sínú tí ó wà nínú rẹ̀ tó fi máa ṣe ya Allah, ya Wahab, ya Fatah, ya Razzaq, ya oúnjẹ tí ń bẹ nínú rẹ̀ jẹjẹjẹ aláàlì. Àmọ́ lára pé ilé kejì dòdò àtẹ̀yìn wọn ò fi fọ́ ẹnìkan mọ̀kẹ́ ń fẹ́ra yín, ìyá ò lọ́wọ́ sí, bàbá ò lọ́wọ́ sí, ọwọ́ agbóúnjẹ rárá pé ọjẹ́ síkùn, ọwọ́ alòkú tẹ̀sùn bá kalẹ̀ bí ọkùn, yazataru yazataru ọjẹ́ sùn. Wọn náà oúnjẹ tó ń lọ ń kùn rẹ wọ́n tó wù. Kìí ṣe pé owó ló fúnyàwó rẹ pé bá ń ṣe bẹ̀, bá ń dáná, kìí ṣe irú yìí ló ṣe. Owó haramu òun ló fi jẹ oúnjẹ haramu inú bẹ́ẹ̀ nù kùn rẹ. Àwa lọ lọ ìtì káfù kí lọ lọ sí lọ́wọ́ o kó fíìmù dání kọ́ ọmọ lọ́wọ́ kó gbé plasma tẹ̀lé ọ. O kó gbogbo owó ọmọ Nàìjíríà, o kó jọ, ìyà ń jẹ ọmọ Nàìjíríà, ara ní ọmọ Nàìjíríà, wọ́n ṣiṣẹ́ wọn ò rówó oṣù gbà, ara ní wọn, wọ́n ṣe pẹ́ńsàn wọn ò rí gbà, ẹ sanwó wọn fún wọn, ẹ wá kó owó ẹ̀jọ, ẹ wá lọ múra, ẹ wá lọ sí lágbèéká lọ́mọ lágbèéká lágbèéká ní láfikúrèsì, eré yìí dàrú ni.
Ud'uni astajib lakum.
Wọ́n rà alárúbá tiẹ̀ ní lọ́dún ìbọ̀yà ni rádaràda yẹn mọ́ wàá kúrẹ́ àwọn alá ìyá ń jẹ wọ́n lù ní ẹ̀wá ń wá mọ́kà. Ẹ̀rí ìjọba orílẹ̀-èdè yìí ṣe ẹ̀wá ń bọ̀ àmọ́kà, wọ́n máa ṣe pé ràn yìí. Lábẹ́ẹ̀kọ́ lọ́mọ lábẹ́ lábẹ́ẹ̀ká lákàtúnjákùnrin láàfin níbi làbẹ́ẹ̀ká. Ńgbà ìyá ẹ̀kẹ́ ẹ̀sìn béèrè owó lẹ máa jí kó. Kí lẹ́nu ọ̀sẹ̀ mọ́kà? Àwọn amọ́kà yìí ni ìjọba Nàìjíríà, àwọn amọ́kà yìí ni Àwa tálíkà Ọlọ́run, àwa ni Mọ́kà yìí, àwa ni wọ́n múra yín, ẹ tọ́jú wa, ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa, nítorí jẹ́ tiwa ẹ fún wa. Kí náà mọ̀ lọ́mọ́ kómi ọ kárí ọ̀nà tí ń bẹ́ jí àrò bí gbogbo ẹ ti ṣe tì í lọ́yẹ kí gbogbo ọ̀nà lọ ní ó ṣe tì í ibi ẹ̀yìn náà kọ́lé sí ẹ̀dọ̀ ọ̀dà abẹ ẹ wá fi tiwa lẹ̀ bó wá ti wù kórí. Oògùn yóò wà ní gbogbo ọsibítù, kò ní sí pé wọ́n gbé alọ́bẹ̀ alọ́ kú. Kí gbogbo tí jẹ́ facilities kọ́ wà ńbẹ̀, gbogbo tí jẹ́ tẹ̀yàn lò, oxygen kó ti wà ńbẹ̀ kalẹ̀ already, kọ́má ti gbé la ilaha illallah. Wọ́n gbé yẹn wá, àwọn ni wọ́n wá sọ wípé lọ́ọ́ ra oxygen. Ẹ wọ ọsibítù Nàìjíríà, ẹ wá lọ dá ti yín lẹ̀, èyí tẹ́ bá bọ̀ pé lóògùn tó ní gbogbo nǹkan tẹ́ ẹ lò, ẹ máa gbọ́ 5 million. Ẹ wá lọ múra kí ẹ lọ ṣe kò ní gbà.
Ud'uni astajib lakum.
Kò lè gbà, kìí ṣe pè kọ́ ọjọ́ ìpè ní àmọ́ kìí ṣe pè. Àwa ni wọ́n múra yín, àwa ni hajj yìí. Àwọn Mọ́kà tọ́jú àwọn èèyàn wọn ni ìtẹ́ ìbálára gbogbo wọn ni mo wọ̀ yìí. Àtolówó àtọlọ́lá àti tálíkà nítorí fún wa pé Ọlọ́run búlẹ́sì olówó wọn lélẹ́yìí, jàlábí àti ẹ̀ yàtọ̀, ó lè máa gbọ̀n tí wọn mọ̀ wípé káì jàlábí àná ló fi mọ̀ fáwọn ọlọ́lá wọn ni. Àmọ́ funfun yìí náà níbẹ̀ lára gbogbo wa. Ẹ̀kíní tí a fi ń jẹ ápù tá à ń jẹ náà wọ́n ń jẹ, ọ̀gẹ̀dẹ̀ tá à ń jẹ lẹ́bàá wájú wọn náà táwọn náà ń jẹ, ṣé tá à ń jẹ lẹ́yìn jẹ? Àmọ́ tẹ́ ń jẹ ìpéǹpéjú yìí wá lérò rò bí owó àsówó kọ́ owó wa lẹ kó bẹ̀. Ṣé ìjọba ni? Ṣé káńtì ni? Ṣé orílẹ̀-èdè ni? Ọmọ Nàìjíríà àṣì ayé wa, àṣì orílẹ̀-èdè wọ̀nyí. Gbogbo kálukú wa bí ọlọ́kadà, ọ̀kadà wa wọ́n tún rà nísìnyí náà. Nígbà tí a síná tí wọ́n fi ṣiṣẹ́, alágbẹ̀dẹ iná ni ó lò, oníwẹ́dà iná ni ó lò. Ẹ sọ gbogbo wọn di oní ọ̀kadà, wọ́n sá sì jẹun. Rẹ́díónìkì iná ni ó lò, ẹ wá sọ kálukú di ọlọ́kadà, wọ́n sá sì jẹun, wọn ò ní jalè. Ọ̀kadà wa lọ yá omi sì gbọ́n, ọba di pé táìmù tó ń wà yìí èrò sí, yóò sì bọ́ sábẹ́ irú abẹ́ igi yìí, ó sì bọ́ bẹ́ẹ̀, wọ́n sì ti gbọ́n. Omi tún ní séènì, yóò fún ní dọ́bù jáàkì, lọ́wọ́ á sùn lórí ìkẹ́, ó ti wá so séènì kan papọ̀ mọ́ ṣòkòtò tọ́wọ́. Ẹ̀ ní kó bá bí eléyìí gbogbo lọ́wọ́ ara sùn rẹ̀ lọ́ba gbọ́ kẹsẹ́ lọ́kọ̀ yájú ní, torí wọ́n máa sọ̀ kalẹ̀, wọ́n máa bí kíní lọ. Ẹ̀wọ̀n nǹkan ẹ̀wọ̀n tí ẹ sọ ọmọ Nàìjíríà dà, baálé ilé ó ń baálé ilé ọlọ́mọ mẹ́jọ alọ́ sùn lábẹ́ igi lórí ọ̀kadà. Ẹ wá ń bọ̀, ẹ máa ṣe hó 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 bí ìgbéyàn rẹ ni. Ẹ̀yin Ọlọ́run àní táwì ẹ̀yin jọ̀mọ́ kí bàbá wo tó fún wa ní àdúrà pẹ̀lú wákà owó tá ń da abẹ́ra kìíní yìí, èyí kándù yìí òun là ń dáwọ́ ẹ̀ lọ́wọ́ báyìí. Afẹ́lẹ́gẹ́ ẹ̀yin lẹ́kọ́kọ́ máa ń ṣẹ̀wá lọ́wọ́, ẹ̀ṣẹ̀wá lọ́wọ́. Afẹ́lẹ́gẹ́ ti ṣẹ̀wá lọ́wọ́ 500 ní gbogbo ẹ̀yin ọmọlúwàbí tẹ̀ máa jáde bismillah. Ẹ̀rọ kí wọ́n sọ fún yín lánàá, wọ́n ní ẹ bínú wa. Bàbá ọmọ wákà àwọn náà ní àwọn kọsẹ̀ bá dáadáa nu kọ́ ló wọn sá wọn náà lẹ́sọ̀ olóore. Ẹ sì sá ní.
Amina.
Ẹ lọ́kùnrin ẹjọ́ ṣe kíákíá torí bàbá fẹ́ àbọ̀sàdúrà fún wa. Ẹ kí mo ṣe ọlọ́wọ́ ẹjọ́.
Allahu akbar.
Ẹ wá jẹ́ adákẹ́jẹ́. Bàbá wọn bó wákà ẹ bá mú máìkì. Bàbá fẹ́ ṣàdúrà fún wa. A sì sanwó àdúrà tí bàbá wa ṣe lálẹ́ yìí. A sanwó àdúrà bàbá. Bisimilayi bàbá ẹ sọ̀kalẹ̀ kí wọ́n rí bàbá ẹ sọ̀kalẹ̀ yẹn. Ẹ ń bàbá ẹ̀yin ẹgbẹ́ tí àwọn tó gbọ́ wájú ní ìmọ̀ ni wọ́n sọ. Gbogbo ayé ń wo ẹ̀yin báwọn.
Alhamdulillah. Alhamdulillah. Ah ah.
Bàbá ní kẹ́ ẹ wí bẹ́ẹ̀.
Olórí ìlú kan tá a dákọ̀ ta ní kẹ́ ẹ dúpẹ́ fún. Ẹni tó dá èmi pẹ̀lú rẹ, òun ló dá wa, òun ní wò wá, òun ní ọ̀pá wá, yóò sì gbé wa dìde.
Allah.
Ìwọ lè ba nǹkan jẹ́ ní nǹkan ṣe. Ọlọ́run náà la wá ní kó o dúpẹ́ fún ọwọ́ adákẹ́.
Alhamdulillah.
Tó bá rí bẹ́ẹ̀, ètò lòun máa fi ọpẹ́ ṣe fẹ́ni tó bá dúpẹ́, ọlọ́mọṣà fi ṣe gbogbo wa.
Àmín.
Àmín.
Àmín. Àmín.
Òtòrí Ọlọ́run fẹ́ràn ọpẹ́. Bàbá wa jí kò bí wà.
Naam.
Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun fẹ́ràn àṣàlátù.
Sallallahu alayhi wa sallam.
Èèyàn ní dún ní má méjèèjì kọ́ máa ṣe é. Àbí ẹyọ kan ló gbámú kọ́ máa ṣàṣàlátù fún Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àbí kọ́ máa dúpẹ́ fọ́lọ́hun.
Alhamdulillah.
Kọ́rọ̀ rẹ̀ ọmọ ìyọrí síbi tí ń fẹ́.
Allah.
Ọlọ́run àwa dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Ìkẹ́, ìgẹ̀, àánú máa bá wa rọ̀ lójú òṣè kábàárì Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Randiwa ẹlẹ́ẹ̀kejì, ẹ mọ̀dún ẹni tí mo wá ní. Nísìnyí náà ni bàbá ní kí n máa wí pẹ̀lú ògùn Ọlọ́run, kí n máa sọ àwọn èbó ńláńláńláńlá, kí n má sọ àwọn èbó kéékèèké irú tí ẹ wú. Tó bá wá rí bẹ́ẹ̀, bí mú alágbàro bá gùn ju ilẹ̀ yìí débi tí sámà bá ti pin ẹni tó gbókò fún lọ́gẹ́.
Allahu akbar. Allahu akbar.
Bàbá wọn bá lọ rí. Bó bá rí bẹ́ẹ̀.
لا تأف درك ولا تسع ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Mẹ̀mọ́rí tábà ọba lórí. Mẹ̀mọ́rí tábà ọba lórí. Mẹ̀mọ́rí tábà ọba lórí. Mẹ̀mọ́rí tábà ọba lórí. Ìlọrin òní bàjẹ́ fún Bùráhímà. Mẹ̀mọ́rí tábà ọba
lórí.
Ìlọrin òní bàjẹ́ lérí Bùrẹ́mà. Ọlọ́run mọ́sọ̀ wọn dọ́gba bòmí. Gbogbo lórí yányá lábẹ́ láwà. Ìlọrin òní bàjẹ́ bá mi sàmí ẹ̀. Ẹ bá wa ṣe àmínà. Ẹlẹ́ẹ̀kejì inú àdúrà tí bàbá wa ní kí n ṣe, àwa tá à ń kó bàtà àwọn àfáà, èmi ò kéwù, èèmọ̀ kéwù, èèṣèmọ̀ wá ṣiṣẹ́ bíi tàwọn ajíkòbí wà. Àmọ́ mo jẹ́ ọ̀kan gbòógì nínú oníbèrè tí ọba yé mi, èmi lọ bá wọn. Irú wa yìí ká máa sọ̀rọ̀ bí kẹtù ó yí pé wàràwàrà ní wí. Ẹni tó bá béèrè ni o. Abíyálẹ̀ kejì lọ́wọ́ olókùn ní ká ti máa dúpẹ́ omi kànga tá a rí mu. Ẹnìkan ló gbélé, ẹ máa gbẹ́, ẹ máa ẹ kó jígà kalẹ̀, ẹ máa Rí omi pé omi ní lóòótọ́ Nínú kànga yìí ọlágbára tó ń lò.
nínú kànga yìí.
Ẹnì kejì wá dìde onítọ̀ ìgbà kànga ní ìtẹ̀mí lágbára ní.
Ọ̀parí.
Ó di mélòó? Ẹni tí ó wá ní ọpẹ́ tó pọ̀ jù Ajíkòbí wà, ẹni tó gbé okùn wá.
Allahu akbar.
Ó ní okùn lèmi lágbára, òun lọ́ba ṣẹ́ bí ọba sí okùn àlẹ́ èrò mímu kànga mu.
La ilaha illallah.
Àwọn tí wọ́n bí bàbá wa Ajíkòbí wà, àwọn tí wọ́n bí wọn, àwọn ní ọpẹ́ tọ́lọ́hún fẹsẹ̀ wọn lójú ọ̀nà níjẹta. Ajíkòbí wà tí èsè pé lè wé ni wọ́n mú lọ pé èmi náà fẹ́ kọ́ mọ̀ mi ó di pírẹsidẹ́ǹtì àfikọ́ kàwé. Gbogbo ojoojúmọ́ yìí tí bàbá bá ti ń ké aráàfin kan, aráàfin méjì, àwọn tó bí wọn méjèèjì wọ́n ní commission gbé. Báwọn tó bí wọn náà ti mú ọ lọ bí tí wọ́n mú ọ lọ, àwọn náà ní commission. Ẹ bẹ́ tọrọ ọ̀yàn ọ̀ya. Àwọn méjèèjì tí wọ́n bí bàbá, Allahu Akbar, wọ́n bẹ̀ láyé mú ní ọ̀bẹ bí jẹ́. Ìyá àti bàbá wọ́n bẹ̀ láyé mú ní ọ̀bẹ bí jẹ́ o. Wọ́n bẹ̀ láyé mú ní ọ̀bẹ bí jẹ́. Bàbá eléyìí rẹ̀ tó bá lù wá. Wọ́n bẹ̀ láyé mú ní ọ̀bẹ bí jẹ́.
Ọbẹ̀ láyé wọ́n ní ọbẹ̀ méje. Ọbẹ̀ láyé wọ́n ní ọbẹ̀ méje. Bàbá lè rere tó pẹ̀lú bá. Ọbẹ̀ láyé ọbẹ̀ méje.
Ọ̀rọ̀ ni ọ̀yà balika ẹ dàpọ̀. Ọ̀rọ̀ ni ya balika. Àwọn kan máa fọ̀rọ̀ kan tara wa. Haji Buhari.
Naam.
A máa rí bí ẹni ayé bá yẹ iná lọ́rọ́ yẹ. Kò rí bẹ́ẹ̀ o.
Rárá.
Ẹni ayé bá yẹ lọ́rọ́ yẹ. Ṣerú àwọn tí wọ́n ń dààmú àwa tálíkọ̀ Ọlọ́run yìí.
Lálọ́ wọn wà á yẹ.
Ẹ dàpọ̀.
Wọ́n jẹ ìyà.
Nítorí kó rí bẹ́ẹ̀ ni wípé ẹlòmíì ọmọ àwọn méjèèjì tí bàbá yìí tara wọn jáde kò mọ̀ wọ́n sójú bá a ti máa fà yìí. Kí ló dé ká máa fà bíní bíní sàgbà mánimánì? Àyè ò ṣe fún mi lálẹ́ yìí.
Ẹ máa sọ̀rọ̀ sùn.
Bíbí ni bí ni ọ̀bá bí ni mọ́nimọ́ni ò ní mọ́ni.
Bẹ́ẹ̀ni.
Màláíkà ọ̀gá àwọn ẹnjìníà, Ọlọ́run fi ipò tẹlòmíì lọ́rẹ kò mọ ìdí ìgò pé ó ní tí wọ́n bá gbé kalẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run sì fún lẹ́bù kò sí sàlámà lẹ́kùn kó tó dọ́dọ̀ jàgàbá. Yóò máa lọ ni wọ́n ti máa kò sì kàwé. Kí lè yẹn fi lẹ́yìn ẹ dàgbọ́ kéèyàn ṣètò Ọlọ́run ni. Àwọn méjèèjì tí wọ́n bí bàbá wa Ajíkòbí wà ọlọ́njẹ́ lẹ́yìn nígbà tá a bá kú tán. Dàkúnjẹ́ lẹ́yìn nígbà tá a bá kú tán. Bàbá wa kú tán wọ́n tún lẹ́yìn tó dùn. Ọlọ́njẹ́ lẹ́yìn nígbà tá a bá kú tán.
Ọlọ́yẹlẹ́ bàbá kúta. Ọlọ́yẹlẹ́ bàbá wa kúta. Bàbá wa kúta wá tún lẹ́yìn tó dùn. Ọlọ́yẹlẹ́ bàbá wa kúta.
Kọ́pẹ́ lójú ní lọ́la ń gbàdúrà.
Ọlọ́yẹlẹ́ bàbá wa kúta.
Kọ́pẹ́ lójú ní lọ́la àdúrà gbígbà.
Ọlọ́yẹlẹ́ bàbá wa kúta.
Bàbá wa kú tán wọ́n tún lẹ́yìn tó dùn.
Ọlọ́yẹlẹ́ bàbá wa kúta.
Ẹ wá ní ìjọ tẹ̀lé.
Ẹ sì kíbò sí Ọlọ́run.
Ọlọ́run ò jẹ́ káwọn bàbá ó ṣílé àfáàyà.
Ah, alhamdulillah.
Níjọ́ tí wọ́n mú bàbá wa lọ lé kéwú. Onílẹ̀ yìí wò. Àwọn bàbá kan, àwọn kan sọ nínú tiwọn, wọ́n ní bàbá tàwọn, àwọn àgbà tàwọn, wọ́n ní wọ́n kéwú wọ̀ lákọọ́lẹ̀ ọ̀tọ̀. Àwọn bàbá tí yín nù o.
Àwọn nù.
Àwọn bàbá tí ilẹ̀ ní wọ́n kéwú.
Wọn ò lákọọ́lẹ̀.
Àwọn bàbá tí wá rárá o, wọ́n kéwú, wọ́n sì lákọọ́lẹ̀. Wọ́n sọ nínú kéwú tí wọ́n pé bílé bá ga tí ọ̀bá wó ìpìlẹ̀ ní ẹ̀wù. Ìjọ.
Tí bàbá wa ń sá fún ní kéwú tí ọmọ pé bí ó ti rí ní gẹ́gẹ́ bí bọ́mọ bá kọ́kọ́ dìde. Ọlọ́wọ́ jẹ́ kí àwọn bàbá náà wọn ò sí ilé, wọn ò sí ọ̀dọ̀ àfáàyà.
Alhamdulillah.
Alhamdulillah.
Wọn ò sí ọ̀dọ̀ àfáàyà.
Wọn mú mi lọ́dọ̀ wúri àfá.
Wàláì tàláì. Àìsí ọ̀dọ̀ àfáàyà kò yí ọ ní ọmọ bí àníyàn bàbá àtìyá tó mọ́ ọmọ lọ lé kéwú, àníyàn rẹ̀ ní sí máa ṣiṣẹ́ lọ́ba. Ọlọ́run dálé àwọn àfáà kalẹ̀ ọ̀dà ìdìbò kó lè bá yí ọ ẹlòmí ọmọ kòkó aró.
Kòkó aró.
Kòkó aró, kòkó ńlá ní ajọ́ òun tẹ̀mí pẹ̀lú rẹ̀ gbẹ́jú bá. Ẹ yóò wá ẹlẹ́bí Muhammad. A máa wá fi táǹkà kíní tí wọ́n ń ṣàfòmí sí àfi ṣàpèjúwe kó lè bá yí ọ. Ẹ̀dá eríṣiríṣi omi lọ́lọ́, eríṣiríṣi omi lọ́lọ́ nǹkan sámú àwọn àfáà. Eríṣiríṣi omi ni. Àníyàn bàbá tó bímọ pẹ̀lú àníyàn àfáà tá a mọ́ máa lọ bẹ̀ lọ́mọ kéwì yẹn fi bú èyí tó rú láwọn àfáà.
La ilaha illallah.
Ẹ bá wa.
Lọ́mọ kéwì òfin ní bu èyí tó
Yóò ní fi Ọlọ́run pápọ̀ ni kì í ṣe pé lọ́tọ̀ọ̀tọ̀. Omi eléríire, omi eléri ibú, omi aláàánú, omi ọ̀dájú, omi wèrè. Ẹ yòówó ànábì Muhammad. Àníyàn bàbá àtìyá àtàníyàn àfá lọ́mọ ẹ̀yẹ́ fi ìdìdòrú.
La ilaha illallah.
Ẹ bá wà kẹ́ bí wọn náà rí wọn. Àwọn kan wá pọ̀ ráìsì, wọ́n wá hàn tún ṣe òun lọ́mọ tó hàn bẹ́ẹ̀, wọ́n mọ̀ wá sáfù rẹ lọ, wọ́n ọ̀bẹ wọn ní hàn tún o, wọ́n máa sáfù ẹ̀, àwọn náà kéwù.
Wọ́n ké.
Àfa làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Kádàrá tí wọ́n ní.
Bẹ́ẹ̀ni. Mo dúpẹ́ tèmi.
Ìjọ tí ń fi kádàrá ta ló ń ké sí.
Kò sí.
Buhari ọmọ Musa.
Kò sí.
Ìjọ tí ń fi kádàrá ta ló ń ké sí. Ìjọ tí ń fi kádàrá ta ló ń ké sí. Bọ́bá ké sí wàṣẹ ìjọ tí ń kà kọ́lẹ̀. Ìwé kọ́ lọ́gbọ́n lérí ìní wèrè ní ọ̀bá gbà o. Ìjọ tí ń fi kádàrá ta ló ń ké sí. Ìjọ tí ń fi kádàrá ta ló ń ké sí. Ìjọ tí ń fi kádàrá ta ló ń ké sí. Bọ́bá ké sí wàṣẹ ìjọ tí ń kà kọ́lẹ̀. Ìwé kó bímọ láyé làgẹ̀ náà ọ̀bá gbà o. Ìjọ tí ń fi kádàrá ta ló ń ké sí.
Ẹ̀yin tẹ́ ẹ bá sọ̀pọ́ọ̀tì mi.
Bàbá wa wá ya, bàbá wa wá ya lé kéwù, ilé kéwù àwọn ẹni Ọlọ́run.
Ẹ fún bàbá.
Ẹ dàgbọ́. Bàbá ní mọ̀ṣẹ́ gbá. Allahu Akbar. Tí ẹ bá ṣe pọ́lọ́ sọ pé ànẹ́bì kò ní wáyé mọ́lẹ́yìn ànẹ́bì Muhammad.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu inú odò owó fáwa o.
Bẹ́ẹ̀ni.
Èmi ò kéwù. Ẹ̀yin lẹ́mọ̀ ìyá tẹ́ jẹ́ ń lé kéwù. Ọlọ́run ọmọ iye iná tó jẹ ẹyin tẹ̀ ń rún mọ́ tẹ̀ ń họ́.
Ìbí ń tọ́.
Ẹ yóò wá ànẹ́bì Muhammad. Ǹjẹ́ ìjìyà fún?
Ẹ mọ́wọ́ àdúrà ẹ dákun ẹ fún bàbá.
Ìjẹ́ mi bá gbọ́ lẹ́nu yìí lè mí wí. Ọlọ́run wá ní kẹ́ ẹ̀yà sí mọ̀ṣẹ́dá.
Alhamdulillah.
Kò tó délé yóò di ìbàbú. Bàbá ní wọ́n ṣe gbá. Kò tó délé yóò di ìbàbú. Bàbá ní wọ́n ṣe gbá àyíká wọ́rù. Kò tó délé yóò di ìbàbú. Bàbá ní wọ́n ṣe gbá àyíká mọ́rù. Òṣùpá má ṣe gbá àyíká mọ́rù. Bàbá ní ládàbí àyíká mọ́rù. Èyí ń gbé báwọn. Bàbá ó lè gbádùn mi àfi kó pèmí láìsùn. Ẹ wá wo ẹ̀ka tó ya. Bàbá wa Ajíkòbí yìí, Ọlọ́run wá ní wọ́n ṣàgbákò eríire lọ́dọ̀ bàbá wo oníwàásí àgbáyé. Ìkẹ́ ọ̀là tó pè àti ìkẹ́ lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pè àti ìkẹ́ lọ́pọ̀lọpọ̀. Kọlọ́mọ́bùrà yìí mi oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pè.
Ọlọ́mọká.
Àlàáfíà lọ́pọ̀ lọ́pọ̀. Ìkẹ́
Rahimahullah.
Bàbá wa Umaru tí wọ́n jẹ́ mọ́gàjà àgbàlìgì tó mà.
Ya Allah.
Wọ́n ní níjọ́ kan ọmọ bàbá oníwàásù àgbáyé kan ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ ṣaláìsí tán ni wọ́n ránṣẹ́ bàbá ní mọ̀ṣẹ́gbá.
Bẹ́ẹ̀ni.
Bàbá oníwàásù àgbáyé wá lọ ọ̀dọ̀ àfa àwọn. Wọ́n wá ń retí bàbá kó dé gbà ọmọ tó kù yìí kápò láṣìírí òkú múmi ni ó nígbà tó wọ́n retí bàbá wọn ò rí bàbá, wọ́n wá gbóńṣẹ́ lọ gbà bàbá nígbà tí wọ́n dọ̀dọ̀ bàbá ní mọ̀ṣẹ́gbá ànàfà bàbá ó ti lè kó kódà ìrìn rẹ̀ ti kọjá àbàdàn nísìnyí ìtì ń wó owó Èkó.
Èmi wọn.
Kí ló dé? Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu Akbar.
Oníwàásù àgbáyé ọ̀sọ́ fún bàbá má ṣe gbá pé ọ̀kan nínú òkè Ọlọ́run Ọlọ́run pè sọ́dọ̀ níṣì wọ́n ọ̀sọ́ fún.
Wọn sọ̀rọ̀ bá.
O rò pé lọ́wọ́ lọ́fẹ̀ẹ́ lọ́wọ́ ṣe nǹkan ni. Ọwọ́ agbójúlé pé Ọlọ́run ní iná lága fúnra irú èyí ò lọ gbójúlé. Ọ̀jẹ̀ báyìí ìwọ pẹ̀lú Ọlọ́run ọ̀bá dáa. Ta ló olùgbé ẹni olùṣe bẹ́ẹ̀? Ọmọ tí mo bí tó kú. Ọ̀gá mi wá ní kí wọ́n pè mí wá. Ilé mi kọ̀kọ́ kí ló ní ojú rẹ̀ ọ̀dà? Kò tí ẹ̀ ní lọ.
Kò ní lọ ní.
Kò tí ẹ̀ ní lọ. Ẹ wá wọ́n bọ́lá ti ṣe ojú bàbá oníwàásí àgbáyé. Ẹ wò bọ́lá ẹ rí pé ẹ̀yin bàbá oníwàásí àgbáyé ẹ rí pé ń dájọ́jú wọn lọ. Inú ẹ̀yìn wọn ní ẹ̀wẹ̀ igbó tí dùn ẹ̀ dákun. Ẹ̀wẹ̀ igbó tí dùn. Ẹ̀wẹ̀ igbó tí dùn. Ẹ̀wẹ̀ igbó ẹ̀ṣẹ̀. Ọlọ́run kọ́ kẹfà. Ọlọ́run fẹ́rí yìí.
Bí ẹ bá ṣe pa àjẹsàrí ni àbákẹ́ ẹ máa bá kínní yìí lọ.
Ẹyọ̀ fún ànábì. Mo wá débi tí wọ́n ké Kùránì dé kọ́lọ́hún tó bá wa wá. Bàbá Buhari ẹ̀fún wọn lè ẹ dákun bí ọba ṣírò àwọn eléyìí lọ́dọ̀ àwa tọ́lọ̀ ń dá ìjẹyẹ̀wò kì í tó. Ẹ dákun ẹni tí ó yẹ kó mọ̀ ní irú eléyìí, ẹni tí ó yẹ kó mọ̀ ní irú eléyìí, Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Bọ́bá ṣe dé bí ẹ ṣe gbà fún ànábì nísìnyí ní Mẹ́kà, bọ́bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbà fún nígbà ayé ẹ̀ ni kò ní sẹ́nìkan lágbàáyé tí ọ̀pọ̀tọ̀ lọ́hùn.
Kò ní sí.
Ẹ dákun ẹ fún wọn lé ìdí kálukú bá wá wá sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lẹ́kùn ní gbogbo ọ̀dọ̀ Ọlọ́run ibi tọ́lọ́wọ́ ọba wà, èmi ọmọ ibi tó wà o, àmọ́ èyí tó yé mi ní kó yé mi ọmọ oníwàgà ni pé ó sún mọ́ mi ó ju ká sọ̀rọ̀ mi lọ.
La ilaha illallah.
Ìwọ dèdè tó gbé ẹlẹ́run ìmọ̀ ibi tó jù rẹ wà o, gbàgbà o tún kọjú síbi kẹ́kẹ́ ọmọ ibi tó ju Ọlọ́run wà. Ìwọ tó dúró gẹ́gẹ́gẹ́ ìgbẹ́ lọ́dọ̀ rẹ. Ibi tí mo bá Kùránì tí mo bá lọ́dọ̀ yín, ọ̀rọ̀ ẹ̀rín kọ́, ọ̀rọ̀ ẹkún ni. Àwọn tí ń darí wa ní Nàìjíríà yìí, ọ̀rọ̀ ẹkún ni. Kí ni yẹlé wọ̀ wá lérí tí ń sẹ́kọ̀ọ́ tí ń sàdókè ilẹ̀ bàbá rẹ̀ ní sẹ́ni.
Ibi ní pa yín.
Bàbá, kí ni yẹlé wọ̀ lérí? Òṣèlú Nàìjíríà bẹ̀rù Ọlọ́run. Òṣèlú Nàìjíríà yẹ bẹ̀rù Ọlọ́run. Òṣèlú Nàìjíríà bẹ̀rù Ọlọ́run. Òṣèlú Nàìjíríà bẹ̀rù Ọlọ́run. Ebi pa kálukú mẹ̀kúnnù gbádùn. Òṣèlú Nàìjíríà bẹ̀rù Ọlọ́run.
Òṣèlú Nàìjíríà bẹ̀rù Ọlọ́run. Òṣèlú Nàìjíríà bẹ̀rù Olúwa. Èmi pàkàlùkù mẹ́kọ̀ọ́ lọ́dún. Òṣèlú Nàìjíríà bẹ̀rù Ọlọ́run.
Kí ló dúró rí bẹ́ẹ̀? Èmi kọ́ fún àyà àfi káyọ́ tán. Ọmọ Musa nígbà tọ́lọ̀ ti yọ̀dọ̀ oko ànábì Muhammad. Ní jẹ́ kí n pè yín lóko, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ ní sùúrù. Bọ́ ọ bá bímọ, bọ́ ọ bá mú lọ lé kéwú gbọ́dọ̀ bá ṣe láàfáà. Bọ́ ọ bá ń lá akọ ọmọdé ní gbogbo gbà, ò ní jẹ́ èèyàn. Èèyàn lọ mọ́ká orí ọjà, ṣé lágbájá ni? Ìjọ tá lọ tọrọ ìyá rẹ̀ àmọ́ fún un lọ́lọ́. Lágbájá o, arúgbó yìí mú o, ó sì ti lọ mọ́ká, ò ní jẹ́ èèyàn.
Ọlọ́run ló wí bẹ́ẹ̀ o.
Sọ ọgbọ́.
Ọmọ Musa. Èbí kò fẹ́ rí àfikà yóò tá. Ẹ̀kọ́ mẹ́rin lèmi lè jẹ. Àfikọ́ jẹ́ ló fi gbádùn. Ẹ̀kọ́ ọmọ mi lá ẹyọ kan àfi kí n là á. Ààbò ni mo lè jẹ.
Àfikọ́ jẹ́.
Àfikọ́ jẹ́.
Ló fi gbádùn.
Bá a ti dúró yìí, ẹlòmíì lè jẹ ráìsì kóńgò kan tí a bá ṣe fún.
Ike ọ̀dà kan yóò jẹ tán.
Ọlọ́run kò wá lẹ́kùn fúnra wa lọ. Ẹ dàpọ̀ ọmọ Musa.
Naam.
Èmi kò wá rí àfi káyọ́ tán.
Ó ti rí mi.
Èmi kò wá rí àfi káyọ́ tán. Ìgbà tá a bá yóò tẹ̀ ló tún pẹ̀ lókù. Èmi kò wá rí àfi káyọ́ tán.
Èmi kò mọ àfi káyọ̀tà. Èmi kò mọ àfi káyọ̀tà. Nígbà tàbá yóò tán lójú kan yóò. Èmi kò mọ àfi
Àdìgbò bí wà. Àti kọ́lé àti nílé kọ́ ìṣòro fáwọn mẹ̀kúnnù. Àti kàwé ní ìṣòro fáwọn mẹ̀kúnnù. Ìgbà tá a bá yóò tẹ́ ló tún kà yókù. Wọn ò ní gbọ́ wá sí ti yìí. Àwọn ò ní gbọ́.
Àwọn onígbọ́rù tí wà.
Wọn ò ní gbọ́ ní ti yìí o. Ẹ̀yin tẹ́ ẹ máa sọ̀tàn àkùkọ méjì wọn gbóra wọn.
Ọ̀pá nẹ́bù Musa wá jábọ́.
Ọ̀pá nẹ́bí Musa wá jábọ́.
Nígbà tí ó
Ọwọ́ alẹ́ omi o. Àwọn ò ní gbọ́ ti yìí. Àmọ́ ọ̀hún bí wọn ọmọ Musa ẹ̀wù kọ́nẹ̀ tọ́lọ̀ àwọn sí. Bí àwọn onírẹsì bí àbáwọn tí ń jẹ̀sẹ̀. Ẹ̀rí bí arẹ kọ́nẹ̀ ni wọ́n mọ̀ sá. Mọ̀ gbọ́ ẹni tó má ṣe kó lò ní mí. Nǹkan mẹ́ta tọ́lọ̀ ń bá gbé gbọ̀nà ọ̀dọ̀ àwọn ìjọba Nàìjíríà lọ ni. A máa gbọ́ sétí ni.
Nǹkan mẹ́ta.
Tọ́lọ̀ ń bá gbé gbọ̀nà ọ̀dọ̀ ìjọba Nàìjíríà wà yìí, tó bá gbé nǹkan mẹ́ta gbọ̀nà ọ̀dọ̀ wọn lọ.
A máa gbọ́ sétí ni.
Kódà ẹni tó bá jẹ́ ẹbí wọn ni ó mọ̀ yí pé tí wọ́n ń pè báyìí ni ó lè mọ́ kàlẹ́ nu.
La ilaha illallah.
Ẹlẹ́kẹ́ ìyẹn iṣu tá à ń jẹ táwọn bàbá wa tí wọ́n ń tó bá yẹ pé lọ́dọ̀ wọn lọ́lọ́run bá gbé iṣu gbà ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lómi ó fi pẹ̀lú mi ò ní jiyàn.
Kò ní fẹnu kan iṣu.
Alukurani ló ń dá ká ìlò ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ iye tó ń gbà lówó oúnjẹ nítọ̀hún, ọmọ iye tí nǹkan dà nísìn.
La ilaha illallah.
Kí lẹ́lẹ́kejì ọmọ Musa?
Naam.
Oyin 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 àbóyin mọ́lẹ̀ ni àbóyin gidi tó bá ṣe pé àwọn ní máa ń dà rẹ̀ wálé láti ìlú òyìnbó tó ṣe pé ní ìkí àwọn ọlọ́wọ́ bá fi sí ẹlòmíràn àbóyin sí ní tí ó fi kú.
La ilaha illallah.
Ó di mélòó?
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, ayọ̀ pẹ́ńbẹ̀ lọ́lọ́run fi ọmọ bíbí sí káyọ̀ tọmọ kú mbẹ́. Obìnrin tó bá ṣe pé bí wọ́n bá sáyìn fún yàn àti lóbìnrin àwọn ọkùnrin lọ́wọ́ wọn ni bẹ́lómi tí wá lójijì ní ọ̀lọ́.
La ilaha illallah.
Ẹlòmí ò ní máa dúró obìnrin.
Bẹ́ẹ̀ni.
Mo di adúró ní mẹ́ta o.
Ẹ̀mí yóò gùn.
Ọ̀tá àbí ọ̀tá?
Ọ̀tá.
Ọmọ Musa kò tún jẹ́ pàdé pọ̀ o, kò tún jẹ́ pàdé pọ̀, kò tún jẹ́ pàdé pọ̀ àlọ́lọ́ mọ́jà fèyí sọ̀yà, kò tún jẹ́ pàdé pọ̀.
Ọ̀dọ́ ìjọba pọ̀, ó tó yá padà pọ̀, alálàmáyà mẹ́lẹ̀ sọ̀yà, ó tó yá padà pọ̀.
Mo dé àyín lẹ́sùn ẹ̀sílẹ̀.
Ah, I travel.
Ọjọ́ méjì mo fi dé àyín ẹ̀sílẹ̀. Mo ní lọ́dún ní ìwà gbọ́ àlùbáríkà kó àlùbáríkà.
Allahu akbar.
Sẹ́yìn kẹ́ ẹ ṣe ra yín bẹ́ẹ̀. Ẹ wo àwọn tẹ́ ẹ jọ pàdé lé kéwù, ẹ mọ kùtẹ́lù omi wà. Àdúrà àwọn tó dún yín lọ́gbà lérí yín.
Alhamdulillah rabbil alamin.
Mo fẹ́ dálí yẹn náà sàtẹ́lẹ̀ mú wọn mọ́. Mo fẹ́ dálí yẹn náà sàtẹ́lẹ̀ mú wọn. Àyẹ̀tọ̀ bá tẹ̀lé tẹ̀sù lọ́wọ́ já náà mọ́ o.
Ẹ̀fẹ́ dalíyé náà sátẹ̀lé Muhammad, ẹ̀yà tọ́ba tẹ̀lé tẹ̀sùn lọ́wọ́ jahannama.
Aṣojú méjì lọ́lọ́wọ́ bá dá.
Tó Salatu rabbi